Adé ò gbọ́dọ̀ bínú. Ẹni mo rí adé kó má fọwọ́ padà ọba lójú. Ẹni fojú dọba àwọn wá wò. Ọba jọba lọ, òkèrèrè láti ń gbóhùn ẹyẹ. Ọba ńlá tó ń gbàdọ̀balẹ̀ ọ̀jẹ̀ wẹ́wẹ́ ọba ni. Kò ṣeé kọlù, kò ṣeé dìmọ́, agbọ́n ńlá tó ń ta ní wọnú ìyẹ̀wò lọ ní. Dáná sungbó. Kòtò gìrìwò tó ń gbé ní mi. Dáná sungbó. Ẹni mọ òkó,
Adáná sungbó, adáná sungbó, adáná sungbó.
Orí adé ò gbọ́dọ̀ bínú. Ẹni mo rí adé kó má fọwọ́ padà ọba lójú. Ẹni fojú dọba àwọ̀ wá wò. Òpó ńlá arógun máa má sáré. Ìbẹ̀rù tó ń bára rẹ̀ lẹ́rù ọkùnrin ogun ni. Dáná sungbó, dáná sungbẹ́, dáná soko, máma dáná wọnú ọ̀dẹ̀dẹ̀ mi, jẹ́ kí n lè ráyè gbé. Kábíyèsí ọba ńlá ni. Dáná sungbó. Ìbẹ̀rù tó ń bára rẹ̀ lẹ́rù wà ní. Kòtò gìrìwò. Orí adé ògbó.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o! Mi ò mọ bí mo ṣe máa sọ ní kọ́ mọ́tà bí àrífín o. Mo fẹ́ sọ pé mo kọ́ta, mo kó pè.
Ẹ sọ̀nà nu, ẹ wo wájú ẹ̀.
Kábíyèsí o.
Báwo ni mò ń jẹ́ ń yà burúkú burúkú lọ́wọ́? Bó ṣe wà, ó ní gbéraga yòó, àmọ́ ló ní pàmí láyò.
Alálejò, alálejò.
Kábíyèsí o, kábíyèsí o.
Ah, ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ìṣẹ́jú díẹ̀ o, ẹ jẹ́ kí n yanjú ọmọkùnrin. Àárọ̀ ètí mo mú yìí, mi ì fẹ́ kó ráyè lọ. Ọ̀dọ̀ ó kàn tó kú nìyẹn.
Kábíyèsí, ibi tẹ́ ẹ bá dé, bóyá ni màá bá yín tayò mọ́.
Ẹ ó dà, mo wá ń pa aláṣẹ fún ọ, máa bá mi tayò.
Tọ́ba láṣẹ, kò sí wàhálà sà.
Ìwọ kẹ, ẹ má bínú o. Ọ̀rẹ́ mi, ẹ rí i pé mo ṣẹ̀ṣẹ̀ ṣe exercise tán ni, so ẹ jẹ́ kí n wọlé, kí n kàn lọ freshen up, màá wá bá yín, ẹ máa nìṣó palace.
Kò sí wàhálà.
Ẹgbẹ̀rún rẹ. Ah, olóyè tó.
Kábíyèsí.
Àbí ọ̀rẹ́ mi ló gbé mọ́tò yìí wá?
Mọ́tò tó gbé wá nìyí.
Ah, nice one. Pathfinder ló máa jẹ́ o.
Irọ́ o, fọ́rọ̀ náà ní kábíyèsí. Latest ní kábíyèsí.
Fọ́rọ̀nà.
Fọ́rọ̀ náà.
Ọkọ ni. Ó fọ́ ni, last week ni mo google ẹ̀ tí mò ń wá káàkiri. Nígbà tí mo gbọ́ iye owó, ẹ̀rù bá mi. Mo like ẹ̀ gan ni.
Kábíyèsí like mọ́tò tó jẹ́ pé.
Really? No, mo lè testify sí yẹn. Mo rí pọ́n like àwọn cars lọ pọ̀. Àwọn lélẹ̀ gbogbo ètò wà níta yẹn kọ́.
Àwọn náà ni wọ́n ní.
Àwọn náà ní old.
Ṣùgbọ́n mi mo lè jẹun kú. Ẹ wò bí mo ń bí ẹ léèrè, o fẹ́ rí kábíyèsí, o fẹ́ rí kábíyèsí tí mo fi tẹ̀lé débi, kí ló fẹ́ rí kábíyèsí fún?
Bàbá olóyè.
Ṣàlàfíà ni.
Ẹ má worry, tá a bá wọnú ilé ń bẹ̀ yẹn sá, máa yanjú gbogbo ẹ̀.
Ṣódà kí kábíyèsí rí ẹ kí n ṣe fún ẹ? Ṣódà kó máa béèrè kankan lọ kábíyèsí kí n takò ẹ?
Mi tún understand ìtẹ́tù sọ yẹn sá.
Ó máa understand. Èmi ò mọ tó ọ mọ mo ṣe tó ṣá. Èmi ni mo next ọba, èmi lọ̀tún.
Okay, sir.
Ọba ò dẹ̀ lè dá kankan ṣe láyé yìí lára wọn lóye. Olóyè ò dẹ̀ lè dá kankan ṣe láyé yìí láì rọ́tún.
Okay, sir.
So n tó bá fẹ́ rí wọn, sọ fún mi. Tí wọ́n bá ti ń lù yá lù, èmi á máa sán omi lé.
Ọ̀dà company mi, OD Nigeria Limited, tá a ti ń ṣe ike ìsanwó, ike ìwẹ̀ and all, ó ti fẹ̀ dáadáa sí i. So àwọn tó jẹ́ partner mi, wọ́n wá fẹ́ introduce product mi. Òun náà wò pé a ní ìdílé tó tóbi. Ibi tí a wá site tá a wò pé ó máa wà òkè fún company wa, òun ní ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ NNPC. Mo ṣe findings nípa ẹ̀, wọ́n dẹ̀ ní kábíyèsí ló ní ilẹ̀ yẹn.
Ọba ló ń lẹ̀, ọba ló ń lẹ̀.
Ohun tí mo tiẹ̀ mí ni pé ọba wọn náà bá ní interest lórí ilẹ̀ yẹn gbọ́ngàn lẹ́gbẹ̀ẹ́ Lẹ́gbẹ̀ẹ́ NNPC.
Àyè gbangba ni. Bẹ́ẹ̀ ni, gbangba ni.
Ṣẹ́rí gbangba tó jẹ́ yẹn gangan ni mo fi ní interest nínú ẹ̀. Kí ni nǹkan tí mi lè ṣe? Mo fẹ́ gbalẹ̀ yẹn.
Ó máa lẹ lówó.
Iyekíye tí wọ́n bá láwọn fẹ́ talẹ̀ yẹn, mo ready láti rà. Iyekíye, I mean.
O ti fail, o lè rí lẹ́yìn láíláí.
Ah, no, mo mean ẹ bẹ́ẹ̀.
Ìgbéraga ló fi ń sọ̀rọ̀. Kábíyèsí wà very rich, stickingly rich. Lágbàtà yẹ kí iye tábà fẹ́ tà.
Ó dẹ̀ ẹ jẹ́ kí n tún sọ sà, Iyekíye tí wọ́n bá fẹ́ ta ilẹ̀ yẹn, mo ready láti rà, sir.
Báwa mo rọ má fowó síwájú ọ̀nbù ààrẹ kò kábíyèsí kí ìlú ilé develop. Àwọn ọmọ yín náà ni o. Mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi ṣàánú mi pẹ̀lú ilẹ̀ yẹn kí n lè fi expand company mi ni o. Ṣé kẹ́tẹ́ ṣe ti kẹ́tẹ́ pẹ̀tẹ́?
Òun understand yẹn, kí ìlú lè dàgbà sókè sí. Thank you, sir.
Kí ni o máa fún èmi?
No, ẹ̀gẹ́ ẹ̀yin lẹ́sẹ̀ṣẹ̀ sọ́tọ̀nsìn pé kí n wá kọ́ nǹkan kan pé a fẹ́ fi jẹ́ kí ìlú dàgbà sókè.
Kí ni o máa fún mi? Torí máa fẹnu sábẹ́ kí n má fẹnu sí.
Máa fún yín ní nǹkan kan.
Kí ló ń jẹ́ nǹkan kan?
Máa fún yín ní, máa bá yín wá nǹkan.
Ẹ kí ló ń jẹ́? Ó bá mi wá nǹkan, kí ló
Normal slang ni, màá bẹ́ẹ̀ wá nǹkan, máa bá yín wá nǹkan, sir.
Bíi ₦500, bíi 5,000.
Lórúkọ mi àti complain mi, máa fún yín 150.
Ó kéré, mi ò pé onídìílé yẹn.
Máa fún yín 200.
250 ló wà fún mi. Ó fẹ́ kó gbọ́ 250. Ṣó tẹ́ lọ́rùn? Ṣé fẹ́ lákàntì mi?
No, jẹ́ ká ṣe yọjú everything tán, jẹ́ ká yọjú ẹ̀.
Ó gbéraga.
Rárá, rárá.
Owó ni, owó ni, èmi náà máa pọ́ǹsì bá lówó. You are very lucky. Èmi kan tí mo jẹ́ ọ̀tún ọba, mi fìdí kan tí àyẹ̀ rí.
Really?
Ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀tún, kí ni nǹkan tí ọ̀rẹ́ mi fẹ́ rí ìlú fún?
Kábíyèsí o, kábíyèsí o, Yorùbá sọ pé ẹnu oníkànlá ti ń gbọ́ pọ̀n, òun náà wá bí ìhà sọ fúnra rẹ̀.
Thank you, kábíyèsí. Ṣẹ́rí láti ilẹ̀ lèmi tí. Mo understand o, bàbá olóyè. No, bẹ́ẹ̀ mi ẹsẹ̀ lèmi náà ṣe mi ẹsẹ̀. Mo rò pé lára protocol palace ni pé téèyàn bá fẹ́ sọ̀rọ̀, ó yẹ kéèyàn kọ́kọ́ ṣe báyìí, pé èèyàn ń júbalẹ̀.
Pajápajá mú mi lẹ́sẹ̀ ni.
Pajápajá, oh sorry, sorry, mi ò, mo rò pé lára protocol ni, sorry sir. Ẹ kábíyèsí, ah, mi understand mọ́ o, mi ò understand mọ́ sir.
Ẹ ọ̀tún, kí ló ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti ọ̀rẹ́ mi? Kò yé mi.
Bí o ṣe yé yín kábíyèsí ni o ṣe ṣé kí n máa sọ̀rọ̀ lọ? Bí mo ṣe sọ̀rọ̀ nìyẹn o, àti bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yàtọ̀ sí bí èmi ṣe máa sọ̀rọ̀. Àti bí mi ṣe máa ń sọ̀rọ̀ ni kábíyèsí, wọ́n lóhùn mi fẹ̀.
Ohun fífẹ́ báwo ṣe gbọ́? Kí ló ń ṣẹlẹ̀ láàrin méjèèjì? Kò yé mi.
Kò sí nǹkan kan, kábíyèsí.
Ohun ẹ̀fẹ̀ kẹ̀, ó wà ókè, sọ anyhow, máa gbọ́ anyhow.
Ẹ jẹ́ kó ẹ bá mi sọ fún ọ tí màá fi sọ̀rọ̀ mi tán, kó má disturb mi.
Ẹ jọ̀ọ́ olóyè ọ̀tún, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún láyè kó sọ tó fẹ́.
Ẹ ṣé, ẹ ṣé. Ṣẹ́rí kábíyèsí, kò sí kókó nǹkan tí mi ṣe wá síbí. Mo mọ rírì iṣẹ́ tẹ̀ ń ṣe, as in iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe nínú ìlú, ó ń wú mi lórí. Àní wíwú lórí yẹn, òun ló fà á tèmi fi wà ń bí. And I am here with a special gift for you, sir. Bẹ́ẹ̀ni, special gift for kábíyèsí. Ìtorí ẹ̀ ni mi ṣe wà ń bí. All for you, gbogbo nǹkan tí mo gbé wá síbí sir, ìtorí ẹ̀ gangan mo ṣe wà ń bí. Àwọn dẹ̀ mọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ ń pa ẹ̀ sir pé mo fẹ́ wá fún kábíyèsí lẹ́bùn ni.
Nígbà tó sọkọ́ nìyẹn.
Ọ̀rọ̀ kí la jọ sọ?
Olú onídìí ilẹ̀. Ó gbé odò wá sọ́dọ̀ kábíyèsí, mo ní àjọ máa fẹnu sí.
Èmi bá yín sọ̀rọ̀ tolúwa nílẹ̀.
Ilẹ̀ tó wà níbi NNPC.
Ọmọ dédé àbí kí lẹ wí sìn?
Boss, ọ̀rọ̀ ilẹ̀ la sọ ńgbà tá a wà ní ìtàlẹ́kùn yẹn, sir.
You must be stupid. Na orí ẹ̀ ò pé ni.
Sorry, sir.
Ha! I am talking, you're talking. Ṣó wà ókè ṣá? Tí mi bá kábíyèsí ṣe mítì lọ́wọ́ àtàwọn olóyè, bàbá yìí ṣarán ni nà. Bàbá jókòó sí bí ó ṣarán, òun sọ pé mi àtẹ́jọ́ sọ̀rọ̀ ni. Ibo ni mo ti bá yín sọ̀rọ̀? Ibo ní NNPC wà, London àbá Amẹ́ríkà?
Ẹ olóyè ọ̀tún, ẹ wò dán, ṣé nǹkan tí ẹ jọ sọ kọ́ ni ọ̀rẹ́ mi ń sọ yìí?
Òun kọ́.
Náà ọ̀rẹ́ mi, ṣé nǹkan tí ìwà àtọ̀jú jọjọ sóun ló ń sọ yìí?
Ohun tí mi sọ nìyẹn, ohun tájọ sọ gangan ni mo fẹ́ máa sọ yìí.
Ẹ fílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó sọ nǹkan tó wà lọ́kàn yẹn.
Ẹ bá mi sọ fún wọn wípé tí màá fi sọ̀rọ̀ tán, kọ́ má sọ̀rọ̀ rárá.
Wọ́n ti gbọ́ báyìí.
Ah, okay, good. Àjọ plan ẹ̀ níta ni pé mo fẹ́ wá fún yín ní gift.
Kí lẹ́bùn tó fẹ́ fọ́ba jàre, ọ̀rẹ́ ọba?
Mọ́tò tó wà ń ta yẹn ni o. Mọ́tò yẹn, mọ́tò tí mi gbé wá yẹn gangan, ó ní mo fẹ́ fún yín, kábíyèsí.
Ọ̀rẹ́ ọba.
Ohun tá àdẹjọ sọ nìyẹn, àtijọ́ plan ẹ̀, àtijọ́ kún. Àjọsọ àwọn ganan ní kí n wò pé kí n kó kọ́kọ́rọ́ ẹ̀ lé yín lọ́wọ́ àti ìwé àti everything.
Anyway.
Wọ́n lè béèrè 250 lọ́wọ́ mi. Ẹ béèrè owó lọ́wọ́ mi làwọn ní 150, àjọ negotiate ẹni 250.
Anyway, jẹ́ ká tiẹ̀ fi gbogbo yẹn lẹ̀. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ lórúkọ ìlú bọ́. Mo ń envisage problem kan now. Ìwọ tó gbé ọkọ̀ wá bí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa kó sínú ẹ̀, láwọn nǹkan tó jẹ́ nǹkan tó wúlò fún ẹ. Nígbà tó ti wá fi ọkọ̀ fún ọba ń sìn, nígbà tó ti wá fẹ́ kó gbogbo ẹrù tó wà ń bẹ̀.
Àwọn nǹkan tó wà ń bẹ̀, ìgbà mélòó ni màá fi màá rán òun kó lọ ra láìlọ́ọ̀n wá ń sìn. Ẹ má bínú o, mo mú.
Tó kù ni. Bàtà tí mo ní okó wá ń kọ́.
Ó ní sà.
Ó lè dẹ lójú pé bàtà tó kù nù mọ́tò ni. Are you sure?
Bẹ́ẹ̀ni sà.
Tí kábíyèsí bá wọnú mọ́tò yẹn, tó bá jẹ́ pé bàtà méjì kan ló kó, máa kàbùkù ni o. Ó yá, kó síbẹ̀, kó síbẹ̀, gbà kó síbẹ̀. Mọ́tò ti free nsìn.
Tí n bá gbọ́ ẹ dáadáa ń sìn, ọ̀rẹ́ mi, mọ́tò yóò ti di tèmi.
Ẹ̀yin lẹ ní bó ṣe wà yìí. O tí mo wá fún yín náà níṣẹ́, mo wá bí wá gbé fún yín ni pé kẹ́ máa gbé lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ láti inú ilé. Bẹ́ẹ̀ ni, kábíyèsí. Àṣà wọn kan wà tó tiẹ̀ mọ iṣẹ́ ribiribi tí àwa tá a jẹ́ ọba àtàwọn àjọ tá à ń ṣe nílùú yìí.
You are doing well, you are doing well, kábíyèsí.
Ah, no, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀, iléeṣẹ́ ò wà ní jóná, gbogbo nǹkan máa dá ní o.
Àmín sà.
Ah, inú mi dùn wọn pẹ̀lú ohun tó ṣe yìí o. But ah, question kan wà tí mo fẹ́ bi ẹ́. Nígbà tó ti gbé fọ̀rọ̀nà tó gbé wá lẹ́yìn sí, báwo ló ṣe fẹ́ padà sílé?
Ah, kábíyèsí, máa gọ̀kadà. Ọ̀kadà kún gbòòrò, máa gọ̀kadà. Ìgbà tí mi ń bọ̀ palace, ọ̀kadà gangan ni mi fẹ́ gùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí mo ti miss ẹ̀ tipẹ́. So ìsìn tí mi ti wá fún yín ní mọ́tò sìn, tí mo fún yín ní mọ́tò yín sìn, máa gọ̀kadà, máa lọ sọ́fíìsì.
Ó lè máa gọ́kadà kàbí. Yes.
Bẹ́ẹ̀ ni sà.
Gbọ́ngbà tó sọ náà, ó easy. Nǹkan tó sọ yẹn tó yá. But ìwọ ni máa ó mọ̀ ṣàlàyé fáwọn ọlọ́kadà tó bá fẹ́ gbé, jẹ́ kó mọ̀ pé èèyàn ńlá ni o, pé because ọ̀rẹ́ ọba ni o.
Yà, èmi kẹ̀, ọmọ ọ̀tá gan lèmi gan, èmi gan gbádùn kábíyèsí. Ah, ẹ̀fún òní mú mi, èdè òní dì mí, kábíyèsí. Màá wá lọ gun ọlọ́kadà tí ò strong enough. Tí n bá gorí ẹ̀, tó bá fẹ́ máa ṣe mọ́nà mọ́, máa gbá etí ẹ̀.
No, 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 level tó wá wà ń sìn, ò gbọdọ̀ ṣeré, ò ti dọ̀rẹ́ ọba. Gbogbo nǹkan ẹ̀yẹ ti pẹ̀lẹ́. Ẹ wọ́n mọ̀ tẹ̀yìn kí n má gbàgbé, ó wù mí kí o ṣe ìwé kí èmi gan lè confirm pé inú ẹ ló ṣe wá lóòótọ́ láti yọ̀ǹda ọkọ̀ yìí fún mi.
Ok, ẹ fẹ́ kí n ṣe ìwé?
Ẹ pé ìwọ ló
Wípé mo, why not, why not?
Kábíyèsí o, kádé pẹ́ lórí o, kí bá sọ pẹ́ lẹ́sẹ̀.
Ìṣe lẹ mọ̀ rìn, inú yín tó dẹ̀ dáa ni. Ẹ wú ẹni dáadáa, ọ̀rẹ́ ọba ni.
Bẹ́ẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ wàá fi mọ́tò ìta mi lọ́rẹ̀ just now now, ọ̀tún ló mú wa o.
Irọ́ o.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
This is what they call a beast.
Oh, wow.
Machine to smooth lélẹ̀.
Now you're making sense. It's a very big machine. A very big one.
Wọ́n sọ wípé sọ̀mí là ń gbọ́ À ń gbọ́
Sọ̀mí ló ń gbọ́ láàfin ọba. Wọn ò ní gbọ́ gbèrú mi.
Owó yẹn ni wọ́n tẹ̀lé.
Ẹ ní dìbàjẹ́ o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ̀ ń bọ̀, ire ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní dànù, ẹ ní ṣubú. Ẹ ṣeun.
Báwo ni mo ṣe máa ṣe ìwé yẹn, kábíyèsí?
Yes, ẹ máa ń tẹ́ máa tẹ̀lé rè.
Ó ní bóyá bẹ́ẹ̀ ẹ ṣe. Kábíyèsí, ṣé mo lè gbá?
Kọjá, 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 kọjá.
Ó yá, tẹ̀lé mi.
Ó ti dọ̀rẹ́ ọba. Ó ti dọ̀rẹ́ ọba.
Bàbá olóyè, mi ń bọ̀ sí, mo fẹ́ sáré ṣèwé, mo ti fún wọn ní mọ́tò yìí. Ẹ̀ ń rẹ́rìn sà. Ẹ̀ ń rẹ́rìn sà.
No,
Mo yẹ bóyá nínú mi dùn ju títí yín lọ, mo á fún wọn ní mọ́tò yìí ni. Ẹ má lọ wájọ máa gọ̀kadà ni o, ṣẹ́gbọ́n mú bọ̀.
Ìyálóde, o tó tiẹ̀ dáa tó bá mi bí wàhálà máa wà lọ́rùn mi. Ẹ ṣe tó ń ṣẹlẹ̀ dà. Èèyàn wá sí palace, ọ̀tọ̀ ni tó wá wá o. Èmi mo mú wá bí o. O dẹ̀ gbé mọ́tò tó gbé wá, o dẹ̀ gbé fún kábíyèsí. Ẹ ṣe irú yẹn dáa?
Ẹ wá wo nǹkan, àgbòye, kí ló wà ń bẹ̀ pé èèyàn wá sí bíbá, ó dẹ̀ finú fídàn, ó fi fún kábíyèsí ní nǹkan?
You don't understand.
What's the big deal?
Màá gbọ́, èmi ni mo mú wá. Ọ̀tọ̀ ní tá a jọ sọ. Ó wá gbé mọ́tò fún kábíyèsí, ó wá kó ẹrù kó nu mọ́tò.
Ẹ wo, ṣátìgbà tẹ̀yìn ti di olóyè, ẹ ṣàtìgbà tẹ́ ti di olóyè, kò sẹ́ni tó ti wá sọ́dọ̀ yín rí tó dẹ̀ fún yín lẹ́bùn?
You don't understand. Ó yàtọ̀ síra wọn.
No, please don't make it a mountain out of a molehill. Kò sí kankan nù kínní yìí.
Máa gbọ́. Máa gbọ́, èèyàn gbé mọ́tò fún kábíyèsí, ó dẹ̀ kó gbogbo ẹrù tó wà ní, ó dẹ̀ lọ gọ̀kadà lọ lé.
Ẹ wo, ẹ wo, ẹ mọ̀ kan, èmi ò fẹ́ wàhálà fún life mi o. Ah, ibi tí tẹ́ ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ má fà mí sí fàkúfà o. Ẹ mi ò sí lé fún. Ẹ jọ̀ọ́, ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bá sèmi lọ, mo ti rí kábíyèsí tán. Ah.
Àbí mi mo ní problem ni? Wọ́n wà òkè orí mi ò yí.
Yes, tani yẹ? Tani? Oh, come in, come in, my darling. Why this time? Kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí.
Come on, sit down, sit down.
I'm not fine, kábíyèsí.
You are not, you are not. I thought as much. You are not. Kí ló ṣẹlẹ̀? Okay, sit down.
Kábíyèsí, mo wà okay, mi ò jókòó.
No, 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 no. Mi ò lè expect kó lórí mi dúró now. You're possible. Come on, sit down. Sit down.
Mi ò jókòó, mo wà.
No, olórí ò gbọ́dọ̀ dúró. Sit down. With my permission, sit down.
Kábíyèsí.
Oh yeah, I'm listening.
Kábíyèsí.
Yes, darling.
₦5 million tí mo béèrè lọ́wọ́ yín the last time tẹ́lẹ̀ máa fún mi lénìí, òun ni mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín because mo máa ní láti lówó yẹn lọ́la.
Ṣé mo pẹ́ yín lè sọ wípé kí n má travel time tí mo wà yìí? Because mo sọ fún yín last time pé mo fẹ́ lọ sí China, ẹ dẹ̀ ní mi gbọ́dọ̀ lọ, kí n máa jókòó sílé, kí n máa lọ shop mi, kí n má dààmú ara mi. So now mo rẹ́ tó fẹ́ bá mi lọ sí China yẹn, ẹni tẹ́ máa move lọ́la. Mo dẹ̀ ní láti send ₦5 million yẹn sí i kó lè bá mi get nǹkan tí mo fẹ́ get látọ̀hún.
Ẹ nǹkan tá a máa ṣe lélẹ̀, ìwọ máa wá lọ yọ ₦5 million yẹn nínú owó tó wà lọ́wọ́ ẹ̀. Ká ló pè mí ya lọ́wọ́ ẹ̀ ní, so máa wá dá padà.
Ọ̀rọ̀ kábíyèsí, mo sọ fún yín tẹ́lẹ̀ pé owó yẹn mo fẹ́ fi ṣe nǹkan tó wà important ní mi lè fọwọ́ kan rárá. Kábíyèsí, mi lè fọwọ́ kan náà. Mo ti sọ fún yín láti jọ́ ìdè tí promise pé máa fún yín lówó yẹn Ṣé fi lójú tì mí tẹ́lẹ̀ yẹn bá lọ lọ́la ni?
It's okay, it's okay. It's okay, it's okay, it's okay. Eléyìí tó fẹ́ ṣe inú rẹ̀ tó wá important. Nǹkan tá a máa ṣe lélẹ̀, ìgbà wo ló ní ìdánwò yẹn?
Ọ̀la, ọ̀sán ọ̀la ni mo ní ìdẹ̀, kábíyèsí.
Ọ̀sán ọ̀la?
Yes.
Bàbá ọkọ ẹ̀, àwọn ni wọ́n máa dáhùn fún ṣé wọn owó náà máa nà àwọn bàbá ọkọ ẹ̀. Ṣé mo gbọ́dọ̀ sọ fún wọn pé onídìí owó kan máa kólẹ̀?
Kábíyèsí, ẹ dẹ̀ ṣú nǹkan tẹ́ ń sọ yìí, ṣé kò ṣe pé máa disappoint mi?
Ọ̀ ṣe yẹn pọ̀ sí mo ṣe ṣó ṣẹlẹ̀ rí ṣá, mo máa ṣiṣẹ́ lórí ẹ̀ ń sìn. Fọkàn balẹ̀, má worry.
Thank you, kábíyèsí.
Ìpòró mọkọ ìkọ́nìyàn lọ́rùn, ìpòró kò fọmọ rẹ̀ bí tẹ̀tẹ̀ tó jẹ́ lẹ́gẹ́ fọmọ rẹ̀ bá gbogbo sangansangan.
Kábíyèsí. Kábíyèsí.
Ọ̀kadà aya mi olórí. Ah, ó dẹ̀ wàá dùn mí. Tábà yọ pé mo wà nù síra, mo ṣe ń wojú ẹ lálẹ́, kò yẹ kí n jẹ́ kó lọ yàrá ìbí ló yẹ kó sùn.
Kábíyèsí, ẹ̀yin lẹ mọ̀. Ṣé bá ti fàyín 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 ẹ̀dá wa lọ láti bí èwe kì í sìn, ẹ kò fẹ́mi nìkan lẹ̀, mò ń dá sí, mò ń dá jí ni. Ẹ̀yin lẹ mọ̀, kábíyèsí. Ẹ bá ti parí ìṣera yín, kẹ́ sọ fún
Ẹ ọ̀dà, kò sí wàhálà torí ọ̀rọ̀ ìlú náà.
Ó dàárọ̀.
Pẹ̀lẹ́, aya mi olórí. Àwíṣe ti fà o, àfọ̀ṣẹ ń tọ̀rúnmìlà. Itọ́ ò ní balẹ̀ kó má nípa, òjò ò ní balẹ̀ kó má nípa o. Gbogbo ohun tí n bá bá ẹ sọ báyìí ni kò gbọ́ o. Ẹ tì mí lẹ́yìn, ẹ má tì mí lójú o. Kò gbọ́dọ̀ yí ohun mi padà fún àṣẹ́gun.
Sweetheart, babe, I think it's
Hello, Akin.
Hello? Ah, kábíyèsí.
Ah, má bínú jọ pé mo pè ń táìmù yìí o, torí Ọlọ́run.
Ah, no, no, ẹ disturb me, sir.
Oh, nice one. Orí adé á gbé ẹ. Irọ́ kó máa sí ni jàre. Mo ní ìdówó kan lọ́la ni mo wá ronú ta lẹni tí ó lè fún mi ní owó yẹn. Láàárọ̀ ọ̀la, ìwọ gangan lọkàn mi wá mú. ₦5 million, mo ní ìdí ẹ̀ láàárọ̀ ọ̀la, mo fẹ́ lò ó ni.
5 million?
Ah, ṣó ò bínú? Ṣó mọ̀ pé o ò plan ẹ̀ tẹ́lẹ̀, o mọ̀ pé mo máa béèrè owó lọ́wọ́ ẹ̀?
Ok, tó bá dàárọ̀ la, màá rí ní palace, sir.
O ṣe, o ṣe, o ṣe. Orí adé á tó wá gbé ẹ lẹ́ẹ̀kan sí i. Ọmọ ni ẹ o.
Ẹ̀yin náà mọ gbogbo nǹkan tí mo ní, ẹ̀yin lẹ ní. Tó bá jù yẹn lọ, màá fún yín, sir.
Màá máa retí ẹ láàárọ̀ ọ̀la. Ẹ kó bá mi gbé wá.
Ok, sir. Ok, sir.
Ó dà, ó dàárọ̀, ó dàárọ̀, ó dàárọ̀. Jẹ́ kí n fi ẹlẹ̀ kó lọ sí.
Alright, sir. Ẹ ṣé, sir.
Babe. Baby. Ta ló pè ẹ́? Ok, mo gbọ́ tó ń sọ pé kábíyèsí or something. Ṣé bó ṣe kún lọ sí Èkìtì lọ́la? Kábíyèsí ti bo? Akin, talk to me now. Kí ló ṣẹlẹ̀?
Babe, a máa sọ̀rọ̀ lọ́la. As you can see, I am tired.
No, but of course you need to say something now.
Babe, I need to sleep.
Are you for real? Akin. Akin.
Ọ Bọ́lá, kọ́kọ́rọ́ ilé nǹkan ilé kí ilé fún mi ní kí ilé.
Torí kí ni? Kí ló tó ṣe ti fẹ́ mú kí eléyìí lọ? Mọ́tò tó gbé kúrò nílé lánàá dà?
Mo bẹ̀rẹ̀ sí ní bí ẹ láti àná, Bọ́lá jókòó, pé mọ́tò tó gbé jáde dà. Ò rí èsì kankan fún mi. O kàn ń dẹ̀ mí ríboríbo láti àná. O tún wá ń bèrè pé kọ́kọ́rọ́ mọ́tò tẹ́lẹ̀ yìí kan. Ṣé mo tí ì jẹ́ kó gbélé yìí náà ni?
Aṣọ lálàáfíà.
No.
No, ṣó yọnu? Kí ni mí lè tó sọ yín sìn? So wà nínú compound mi, ò bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi. So káwọn neighbors, àwọn tó wà ládùúgbò kọ́ máa gbọ́ nǹkan tí à ń sọ bí.
Mo máa bí ẹ, mo máa pariwo mi ìdá ìtì bẹ̀rẹ̀ sí ní pariwo, Bọ́lá jókòó.
Jọ sọ fún mi.
Mi ò tí pẹ̀rọ ní ẹ lórí.
Sọ mọ́tò tó rà sínú compound fún mi nínú gbogbo àwọn mọ́tò tó wà níbí.
Yes, mo lè má kówó kiri lọ fi ra mọ́tò, but property ẹ property mi ni.
How?
I am your legal wife.
How? At this point, èmi ni mo ní property mi. Ohun tó bá dẹ̀ wù mí ni mo lè fi property mi ṣe.
Tó bá wù mí, mo lè sọ pé ilé yìí mi ò fẹ́ mọ́, kéèyàn kan wá gbé. Tó bá wù mí, mo lè sọ pé gbogbo àwọn cash tó wà níbí kí n fi tọrẹ lẹ́yọ̀ kọ̀ọ̀kan kó kán ẹ́.
Àná kúkú gbé èmi náà tọrẹ. Mú mi báyìí kọ́kọ́ mi sí báàgì kó gbé mi tọrẹ. Ṣí roof kúrò lórí mi.
Tó bá fira ẹ sílẹ̀ fún mi, kò sí ohun tí mi ò lè fi ẹ ṣe.
Ẹ Mr. Philanthropist, philanthropist ni ẹ, òun ló ṣe máa gbé mọ́tò jáde lánàá tó ní gbé padà wálé, tó máa délé ní tó tún máa béèrè kọ́kọ́rọ́ tì mí ní ìgbà tí mi ti gbà fún ẹ láti gbé kọjá.
Ṣó máa relax kí n save ẹ ní stress òṣì tó ń kó rẹ sí i?
Mo ti fún yàn ní mọ́tò yẹn and that is it. Final, mo ti fún.
Kí ló sọ, Bọ́lájí?
Mo ti fún yàn ní mọ́tò yẹn.
Fún yàn ní kí ni?
Exactly.
Mọ́tò tẹ́mi ò mọ̀ pa ẹ̀, ọkọ̀ bọ́ta nínú ilé, ó lẹ̀ lọ́wọ́ dẹ̀jọ́ lẹ̀ lọ fún yàn mọ́tò.
Ìyẹn ló máa fi mọ̀ pé nǹkan tó bá wù mí ni mo lè ṣe pẹ̀lú property mi. Hello, Friday.
Ah, sir, wọ́n tọrọ àyè lọ́wọ́ madam, wọ́n lọ́wọ́ ọmọ tó sick hospital.
Okay, go and open the gate for me.
Tani?
Go, go, go right down.
Tani?
Wo, má kan àbùkù o, má kan àbùkù o. Ìfẹ́ téèyàn ní sí ìyàwó ni mo ní sí ẹ. Má jẹ́ nífẹ̀ẹ́ bí ọmọdọ̀ o. Má jẹ́ nífẹ̀ẹ́.
Ìfẹ́ tí mo ní sí ẹ mo ṣe ń bèrè pé mo lọ gbé mọ́tò sí. Bọ́lá jókòó, o ò lè bọ́ta lẹ́kọ̀ọ́ má gbé mọ́tò padà wá kọ́ ní kí joyè dundee kí n máa wò. Ṣé mo jẹ́ piece of furniture nínú ilé ẹ ni? Àbí irú kọ̀tọ̀kọ̀tọ̀ wo leléyìí? Ìwọ bóyá ìwọ ni gate man ni wàá sọ fún mi.
Olórí. Kí ni wọ́n ṣe ń bí?
Bí kábíyèsí ṣe jáde tán ni PA pè mí. Wọ́n ní kí n wá tún bedroom kábíyèsí ṣe.
Kábíyèsí ti jáde. Wo kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí. Mo ṣe wá wọ inú ìyẹ̀wò yín náà nísìn. Ó wá sọ fún mi pé ẹ ti jáde. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo ti wò yín káàkiri gbogbo inú àgbàlá. Mi ò rí yín bẹ́ẹ̀. Kódà mo ti rán èèyàn kan sílẹ̀ pé kó lọ bá mi wò inú palace bí abẹ́lẹ̀ wà.
Inú àgbàlá palace náà ni mo wà. Ó kàn jẹ́ pé yàrá àlejò tó wà lẹ́gbẹ̀ẹ́ church yẹn, ibẹ̀ ni mo wà, mú attend sáwọn èèyàn kan ni. Ká ní pé o gbé church yẹn kọjá, wàá rí car kan tó jáde. Car tó kọjá yẹn, car àwọn àlejò tí mò ń bá sọ̀rọ̀ nìyẹn. Ẹ kí lórí lè ṣẹlẹ̀ gangan, kí lẹ̀ ń wá mi fún?
Kábíyèsí, ọ̀rọ̀ tí mo bá yín sọ lálẹ́ àná, torí ẹ̀ ni mo ṣe wá láàárọ̀ yìí, because mo fẹ́ sáré yọjú sáwọn ọmọ yẹn ní store kí n dẹ̀ lè drop owó tí mo fẹ́ kó fẹ́ni tí mo fẹ́ bá mi ra nǹkan, kí n lè kó fún wọn. Ó ní mo ṣe ní kí n wá gbowó yẹn lọ́wọ́ yín sìn.
Nice one. Ẹ ṣó mọ̀ ọ́rin ló yẹ kó máa jẹ́ olórí. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ báyìí, owó yẹn wà palace tó ń jókòó díẹ̀.
Ah, kábíyèsí.
Ó ṣeré o. Máa ṣojú mi palace.
Ok, kábíyèsí. Ẹ má pẹ́. Kábíyèsí.
Ẹ rẹ̀ dáa.
Oh, mo really appreciate yín gan. So, mo jẹ́ dúpẹ́ lọ́wọ́ yín oore tí ẹ ṣe fún mi ní ọjọ́ tí ó ti pẹ́. So, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Àbá, ò ní láti máa dúpẹ́ yẹn.
Kábíyèsí o.
No, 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 no. Ah, no, no, no. Pẹ̀lẹ́.
Kábíyèsí o.
Ṣé o wà okay?
Ah, mo wà okay, sir.
Ìyá.
Mo wà okay, sir.
Ah, olórí. O ò mọ arákùnrin. Nínú àwọn ọmọ ọba tí wọ́n máa ń tọ́jú ọba, tí wọ́n fẹ́ràn ọba rẹ̀.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́ bá jókòó, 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 sit down, sit down.
Ẹ ṣé, kábíyèsí.
Feel free.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ah, kábíyèsí, nípa owó tá a jọ sọ yẹn, ìtorí ẹ̀ mo ṣe wá sà. Mo fẹ́ mọ̀ ní bóyá cash lẹ fẹ́ kí n lè lọ kí n lọ bá yín gbé wá, ọ̀ tó bá jẹ́ pé transfer náà ni, kí n lè ṣe transfer yẹn fún yín sí sà.
You know, ní láti dààmú ara ẹ̀.
Ayé cashless policy la wà ń sìn. Ẹ olórí.
Kábíyèsí.
Ṣùgbọ́n kí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé wọ́n ń dúró díẹ̀ ní palace. Yes, òun yẹn ẹ ṣe ₦5 million.
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀, olórí.
Kábíyèsí.
Bá mi fún ní account details tó fẹ́ kó ṣe owó yẹn sí, ó máa ṣe sínsìnsìn. Because èmi fẹ́ lọ attend sí àwọn tó wà níta.
Okay, kábíyèsí.
Ọba ń kí ọ, ọba ń kí ọ, ọba ń kí ọ. Ẹni mọ òkó ẹkùn ńlá tí ń dẹ́rù.
Orí adé ò gbọ́dọ̀ bínú.
Ẹkùn ọkọ àjẹ́. Ẹkùn alẹ́bọ lóògùn.
Ẹni mọ orí adé kó má fọwọ́ padà ọba lójú.
Ẹ ṣọ́ra, ẹ bẹ̀rù.
Ẹni fojú dọba àwọn wá wò.
Ọba ń kí ọ.
Ìgbàkigbà tí mi bá rí yín láàfin báyìí, inú mi kàn máa ń dùn ni, ara mi máa ń yá. Àìmọye iṣẹ́ ló ti pè mí sí nígboro, mo sọ pé mi ò ní ṣe, ààfin yìí ṣá ni mo máa dàgbà sí.
Wo, kì í ṣe ìwọ nìkan, èmi gan pàápàá, kábíyèsí, mo ti sọ fáwọn mọ̀lẹ́bí mi pé nínú ààfin ni màá wà tí màá lọ́kọ sí.
Ó ní tọ̀rọ̀ rẹ kò tẹ́ ní di campaign níwọ̀n bá yín bá ṣì wà níbi kíkọ́ òní táyà kí n kò kú, èmi náà ló máa fẹ́.
Oríṣiríṣi mo orí ti ẹ̀wọ̀n yín náà.
Ṣó fáìn jù mí lọ ni? Ṣé tó ní mo fẹ́ manage rẹ̀? Ẹ̀dá kẹta rẹ kẹ́ ṣe wọ́n rán wọn rán pé wájú kábíyèsí ra wa.
Ó dáa, ó dáa, ẹ káre, ẹ káre. Ẹ ó dáa, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí gbogbo yín ṣe ń dá òwẹ́kẹ̀ yẹn, ìṣe nínú mi ń dùn. Mo rí i pé kò sí ìyapa kankan láàárín yín. Bó ti jẹ́ pé ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú yín ti wà, ṣùgbọ́n ìfẹ́ wà láàárín yín. Ẹlẹ́dàá yín kẹ̀ òun ló wá ń pèsè sáàfin yín tí gbogbo nǹkan fi ń da tó fi ń dùn. Nígbà tí ẹlẹ́dàá tí yín bá ti pèsè, tínú ọba dùn, ẹlẹ́dàá ọba náà wá pèsè sílùú. Gbogbo àwọn máa wá dùn. Ẹ ṣé àmọ̀ pé yẹ kébì náà máa dùn inú gbogbo ìgbà ni kẹ́ ẹ lè mọ̀ pé mo mọ rírì ń tẹ̀ ń ṣe. Àwọn tó kù yín ńkọ́?
Àwọn kan wà níbi wọ́n ti ń yàrá ìgbàlejò kejì, àwọn ìkú wọn wà níbi ẹran, wọn ń mójútó ẹran.
Ẹ ó dáa, kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tí mò ń sọ lóòótọ́ ni, máa fún yín lówó ń sìn.
Again?
Ẹ mẹ́ẹ̀ tí ì ṣe à kì í ṣe owó kékeré, ṣùgbọ́n yẹn nìkan kọ́ lẹ ní gbogbo yín pátápátá. Pa bá mi fún wọn ní ₦1 million káàsì ọtí lára wọn.
Ó tẹ́ wọn máa jọyọ̀.
Ẹ̀mí náà.
Àwọn nǹkan tẹ́ máa ń ṣe tó máa ń múnú èmi dùn lélẹ̀.
Ẹ̀yà ẹ̀yà.
Ah, nípa owó tá a jọ sọ yẹn, mo ti transfer gbogbo ẹ̀ sí olórí.
O alálẹ̀ ìlú yìí kò ní jẹ́ kó ráwọn owó.
Àmín.
Wàá máa lọ rẹ, wàá máa bọ̀ rẹ.
Àmín.
Gbogbo àwọn tó tẹ̀lú ìdó ó wàá máa rójú rẹ wọn.
Àmín.
Àwọn alálẹ̀ ìlú yìí wọn ò ní jẹ́ kó lálà ṣòwò láyé ẹ̀.
Àmín.
O ṣé, mo dúpẹ́ o.
Ah, ẹ ṣé gan, kábíyèsí. Ẹ mo dẹ̀ ń gbọ́ tẹ̀ ń bá àwọn palace worker sọ̀rọ̀. Ah, ẹ sọ pé ẹ fẹ́ fún wọn ₦1 million. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kémi fún wọn.
Ah, no, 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 má ṣe yẹn. Ìwọ tó o ṣẹ̀ṣẹ̀ fún olórí ní ₦5 million ń sìn sìn no jẹ́ kí mi handle 1 million yẹn. No, èmi á ṣe yẹn.
Kábíyèsí o, ah, mo insist. Àwọn nǹkan tó yẹ kí àwa máa ṣe fún yín òun làwọn yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fún wọn, kábíyèsí. Ó wù mí látọkàn mi láti ṣe ni, ẹ gbà mí láàyè láti ṣe. Ẹ jọ̀ọ́, kábíyèsí.
Nígbà tó dẹ̀ ti sọ pé òun látọkàn yẹn sìn, pa fún ní account details tèmi gangan kó ṣe owó yẹn sí.
Kábíyèsí.
Má bínú, ẹ ó gbé mọ́tò wa ni.
Mọ́tò mi wà ń ta, kábíyèsí.
Ó wà ta. Ah, mo ní láti rí i kí n bless ẹ, àbí kí ló fi ẹ bá a ṣe ń lọ yẹn máa ṣe owó yẹn sí òun. Súnmọ́, súnmọ́, súnmọ́. No, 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 mo ní láti bless ká ẹ. Ah, mo ní láti bless ẹ.
Boss, mo máa ń really appreciate yín gan ni. As in, tẹ́ ṣe máa ń come up with different ideas. Ó wà so amazing, sir.
As a matter of fact, sir, láti buttress nǹkan tó ń sọ, nǹkan mi tó yẹ pé àgàn rò lọ́kàn wa, ẹ̀yin gan máa ti rò kọjá ibi tá a gan lérò.
Really?
Yes, sir.
Ah, èmi nìkan kọ́ ni mo gbọ́dọ̀ máa ronú ní company yìí. A gbọ́dọ̀ lè jọ máa ronú papọ̀ ká lè mọ nǹkan tá à ń ṣe. Are we good?
Yes, sir.
Ah, yeah.
And then, boss, mo fẹ́ confirm nípa ilẹ̀ tí ẹ lọ sí palace fún. Wọ́n dẹ̀ ti agree láti talẹ̀ yẹn fún wa, sir.
Palace. Ilẹ̀. Ṣé o mọ̀ kó make sense gan ṣá? Kájọ ṣe meeting bí nípa ọ̀rọ̀ wípé mo fẹ́ lọ sí palace fún ilé, àbí? Ṣé pé mo débẹ̀ mi ò sọ̀rọ̀ rárá? Mi ò rántí. Ẹbí wípé wà. Idiot ni.
Mi rántí pàjọ kúrò ní ọ́fíìsì lọ́jọ́ yẹn ni, right? Ipa lọ sí palace lórí ọ̀rọ̀ ilẹ̀ yẹn. A dẹ̀ débẹ̀, kò rán mi létí ọ̀rọ̀ ilẹ̀ yẹn rárá o. Ọ̀tọ̀ ní nǹkan míì tí mi lọ sán bẹ̀. Ohun tí mo lè sán bẹ̀ gan mi ò rántí. Tàbá bílẹ̀ rẹ̀ ń sè pé ṣó jọ̀tẹ̀ náà, mi ò rò bẹ́ẹ̀. Àbá lọ sí palace.
Àlọ́ bẹ́ẹ̀.
Ṣá sọ̀rọ̀ lẹ̀?
Rárá sir.
Kí ló dá fi sọ?
I'm sorry, sir.
I'm sorry, sir. You see, I'm sorry at all. Máa sack ẹgbẹ̀yìn ni. No, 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 no. Ohun tó máa gbẹ̀yìn ẹ̀ ni ẹ́.
I'm sorry, sir.
No, capable náà máa sack ẹ̀ dànù ni.
Ẹ má bínú, sir.
Nígbà tá a débì kan, nǹkan tó yẹ ká ṣe ń bẹ̀ ò dẹ̀ ṣe é.
Má bínú, sir.
Wọ́n máa ní láti padà lọ sí palace yẹn lẹ́yìn.
Oh, okay, sir. Better, sir.
Torí ilẹ̀ yẹn importance wa náà. Àbí?
Yes, sir.
A ní ìdílé yẹn náà.
Yes.
Ẹ máa lọ sọ́fíìsì. Ẹ máa lọ sọ́fíìsì. Àtiwọ́ náà, àtiwọ́ náà. Ya, ya, go, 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 go. Má lọ sí anywhere, máa padà lọ sí palace yẹn sìn. Wọ́n bá bí ẹ̀dá ká tún débẹ̀ kó má ràn mí létí. Ah, ah. Mo rántí ṣá. Mo rántí rárá. Oh, Jesus.
Kúrò lọ́nà, kúrò lọ́nà. Ah. Kó wá, kó wá, ẹ wọlé, ẹ wọlé. Aha.
Rọra ń bẹ̀ ọ́. Ẹ pẹ̀lẹ́ o.
Yes, sir. You're welcome, sir.
How are you? Báwo ni kan? Ṣé wà okay? Stand up, stand up. Ẹ ṣé.
Ẹ lè sà.
Báwo ni?
Ẹ kú rìn.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ, kábíyèsí ńkọ́?
Ah, àwọn àti àwọn olóyè wọn, wọ́n ti lóde.
Ah, ah, tẹ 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 tẹ. Ìgbà wo náà máa dé báyìí?
Èyí ṣe pé bóyá mo lè sọ pé gbà kan pàtó ràn máa dé o. Èmi á fẹ́ má bà wá bóyá kí ẹ lọ kẹ́ padà wá lọ́wọ́ ọ̀rọ̀ lẹ̀ á ti dé.
Àná kò sí problem, á dúró dè wọ́n.
Ẹ máa dúró dè wọ́n.
A máa jókòó dè wọ́n. Ìyẹn ò ṣe problem.
Kọ́ máa fi dé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ kan bẹ́ẹ̀ yẹn, ọmọ kan bẹ́ẹ̀ yẹn. Ìyá jẹ́ máa pé ìdí gbólóhùn méjì gbólóhùn mẹ́ta ẹni pé kábíyèsí lálejò ẹ̀bẹ̀rẹ̀ wọn máa jẹ wọn bá máa mú.
Ẹ pẹ̀lẹ́, báwo ni nǹkan? Ẹ rọra jàre.
Ẹ kí lẹ máa nífẹ̀ẹ́ sí láti jẹ àti mímu, sà?
Ah, no, no, mo love eléyìí gan, seriously. Okay, èmi wà okay báyìí, mi ì tí jẹ nǹkan kan, mi ò mu nǹkan kan. So ti eyín bọ̀ tí n bá nídìí nǹkan máa jẹ́ kẹ́ mọ̀.
Ẹ ṣé gan, sà. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ sà tí à ní sà o.
Oh, òun náà ni mo ṣe sọ pé gbogbo nǹkan tí mo bá fẹ́ jẹ máa béèrè lọ́wọ́ yín later. Ah, no, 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 ẹ ṣé gan.
Yes, sir.
Ẹ ṣé.
Yes, sir.
Ah, ah, ọ̀nà dàtí lu wọn òfin ní dàgbàsókè nígbà táwọn ọmọ tí wọ́n kọ́ láti ilé irin tó wà níbí.
Hello.
Ọmọ kan náà pè méjì ló sáré wá.
Ẹnu mi ká wọn.
Thank you, sir.
Ṣé ẹ jókòó níbí?
Ẹ mo lè jókòó.
Kẹ́ bá wò pé wá pé wọ́n já pé pákó.
Ah, no, no, no. Mo lè jókòó bí, why not? Máa jókòó báyìí. Ẹ̀yin náà jókòó.
Àlejò rẹ̀ yìí, onílé rẹ̀ mi.
Kò sí wàhálà, no problem.
Ah, ọ̀rẹ́ yín tẹ́ wá ń bẹ̀ yẹn lẹ máa ń gbádùn. Àwa ń bì à ń jáṣẹ́ mọ́ra gidi ni. Hustling burúkú. Àní yọ̀tọ̀ mi lẹ́wà. Kí ni mò ń ṣe? Aṣọ yìí náà ni mò ń tà. Ṣé tí ẹ rí ìgbà tí máa ṣí ṣọ́ọ̀bù mi síbi tí mo ṣí sí yẹn? Yeah, ó tóbi. Èmi nìkan ni mo wà ń bẹ̀. Àmọ́ bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń sìn, àwa 17 là ń ta the same ọjà ní gbogbo àdúgbò yẹn. Kí mo fẹ́ ṣe, àwa ń rí tiwa ta o. Hold on, ọ̀rẹ́. Ẹ má bọ̀. Babe, jọ̀ọ́ má bínú. Ẹ jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Òkú ti fẹ́ sá lọ kúrò lórí fóònù tẹ́lẹ̀. Èmi mò ń dá ẹ dúró síbẹ̀. Ẹ mo yọ̀ǹda ẹ lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Màá pè ẹ́ later. Thanks, yeah. Bye. Kí ló dé? Dìde, dìde, dìde. Má bọ̀ wá jókòó jàre. Ṣé kò lè?
Rárá ma, ideally ma, kò yẹ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. But the way tẹ ṣe mú wa, tẹ ṣe kó wa mọ́ra, àwa tá à ń bá yín ṣiṣẹ́ ńlé, Àtàwọn tó bá yín ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù, òun ló fẹ́ kí n sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mà. Ẹ má bínú mà.
Boy.
Okay ma. Mi ò kí ń dédé lálàá mà. Even ìgbà tí mo wà ní kékeré, àwọn parents mi, wọ́n máa ń attach much importance sí àwọn àlá mi. Ó dẹ̀ máa ń look somehow sí èmi o. So, mo lálàá ni mà sí ọ̀gá. Àlá yẹn, lójú àlá yẹn, àwọn ẹni yẹn, wọ́n bọ́ ṣòkòtò ọ̀gá. Wọ́n wá bọ́ top wọn náà. Sorry ma, wọ́n já wọn sí ìhòhò. Okay, ìgbà tó wá ṣe yẹn tán, ẹni tó wá já wọn sí ìhòhò yẹn, ó wá sọ pé òun ò ní dẹ̀yìn lẹ́yìn wọn. Lẹ́yìn ìgbà tó ti já wọn sí ìhòhò yẹn tán ni o. Bí mo ṣe lálàá yẹn ni. Mo wá wò pé kẹ́ ẹ pé ọ̀gá mà, kẹ́ ẹ inform wọn. And then bí a ká fi ṣàdúrà, k'Ọlọ́run má jẹ́ ká rí láburú nílé wa mà. Ẹ má bínú mà.
It's fine. Kò ṣe. O lè máa lọ tiẹ̀. Thank you.
Hello?
Hello there.
Bọ́lá jókòó. Ńbo lo wà?
Mo wà ní meeting kan ni.
Nǹkan tó sọ fún mi kọ́ nìyẹn. Gbà tó ń kúrò nílé, o sọ fún mi pé o ò ní pẹ́ níbi iṣẹ́ lénìí, pé o kàn fẹ́ ṣe meeting ni. Ẹ̀hẹ́n, kí wá nìtumọ̀ gbogbo eléyìí tó ń sọ fún mi sìn? Ìwọ tó ń sọ̀rọ̀ báyìí, ò ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé ò ń sùn ni o. Meeting wo ló wá ń ṣe tó wùn ẹ́ dán ò báyìí? Nǹkan tèmi fẹ́ sọ fún ẹ ni pé ibikíbi tó wùn kó wà right now, I want you to come home. Yeah, nǹkan kankan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. It is very, very important. I mean very, very, very important.
Ó wà very important. Ẹ kí ni nǹkan ọ̀hún náà? Ó lè sọ fún mi lórí fóònù náà. What is it?
Máa bọ̀ ńlé.
Ẹ kò sí wàhálà, tí n bá ṣe tán níbi tí mo wà, ìmọ̀ máa bọ̀ nílé straight.
Yeah.
Ẹ kò sí wàhálà sẹ́, ọ̀hún tí n bá ṣe tán bí tí mi ò bá ti ṣe tán bí tí mo wà yìí, kò sí cause kankan fún mi láti máa bọ̀ nílé.
Mo ń retí ẹ, má pẹ́ o.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ dẹ̀, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ.
Má jẹ́ àárọ̀.
Dàpọ̀! Dàpọ̀! Mi mọ̀ pé mo ti sùn lọ gan tó yẹn o. Ṣé kábíyèsí ti dé?
Wọn ò tí ì dé rárá sà.
Wọ́n ti wá, wọ́n ti lọ, àbí wọn ò tí ì dé rárá?
Wọn ò tí ì dé rárá tẹ̀kàn.
Ok, máa lọ tiẹ̀.
Ká mú tọ̀tẹ̀ kúrò, ká fi tọ̀tẹ̀ kú.
Àwọn bàbá ní ká mú tọ̀tẹ̀ kú, ká tún fọ̀tẹ̀ síbẹ̀.
Ilé ló kọ́.
Wọ́n lẹ kọ́lé o.
Àfẹni tí wọn ò bá fajé bí wàláì ni ó délé ni ò ní dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Bàbá lẹ́ni tí wọ́n fajé bí ni ó sọ pé léyìí yẹpẹrẹ.
Ẹ wo, kékeré làdúrà tá a ṣe nulẹ̀, àdúrà ẹ ti gbà.
Bàbá ládùúrà yín ti gbà.
Lukú.
Anakumula.
Lukú.
Anakumula.
Ẹ bá wa dákẹ́ díẹ̀ nà.
Mo ní gbé ohun yín lárugẹ ni bàbá.
Ẹ bá mi fọ omi lẹ̀. Àti mọ́ṣáláṣí àdẹ̀sí wáàsí. Àwọn tá à ń bá sọ̀rọ̀ ló wà níwájú wa.
Ẹ̀gbọ́n mi, ẹ fi Lukú lẹ̀, nǹkan tó ti ń ṣe tí ò ń ṣe ni tí ò ń ṣàná, ó ti mọ́ra, àbí?
Ẹ fi tiẹ̀ lẹ̀, Ọlọ́run mọ̀ gbé yín ga ni. Ilé yóò ní gbóná mọ́.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim. Àmín. Láwùlà. Ẹni ńlá náà ní
bí bàbá ṣe ẹ̀kọ́ lé báyìí náà, oríṣiríṣi àlejò náà ni.
Ó lè já wa aládùúgbò.
Ó lè kàn yọjú kan kiri náà.
Ó lè já wa aládùúgbò.
Ẹ pẹ̀lẹ́ o. Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí. Ṣé ẹ ò bínú pé mo kàn dúró lójijì ni? Ẹ má bínú. Ṣe rí nígbà tí a ti yọ lọ́ọ̀kan, ó ní mo ti ń sọ fẹ́lẹ̀ pé a kì í ṣe bí tí máa ń gbà kọjá ń gbogbo ìgbà rè.
Àbí kò rí ilé tó wà lọ́ọ̀kan yẹn? Ìgbà wo nílé yìí tó lálẹ́ wù ń bì? Wọ́n á rán létí pé ṣòwò pàṣẹ kọjá bí ní August, because ilé ọ̀tún mi ló wà mẹ́ẹ̀. Àwọn ni mo fẹ́ lọ wò. Wọ́n gbà, how come, ìgbà wo nílé ìsáré lálẹ́ wù ń bì? Àti pé ta ló nílé?
Ẹ kábíyèsí, ẹ má bínú, bẹ́ẹ̀ náà ni. Actually, tí ilé ìdébí báyìí sìn kò tí ì ju bí 4-5 months lọ. Ọlọ́run ló ṣiṣà.
But àgbà tẹ mọ̀ pọ́ bá wa ń lu nígbà tẹ fẹ́ ṣí irú ilé yìí, ẹ̀tọ́ yín kàn sọ́ba kébì náà wá bí kí n jókòó, kí n dẹ̀ fún yín lẹ́bùn, kí n ṣe dáadáa.
Ẹ má bínú, ẹ fò ní kábíyèsí, ẹ dákun, ẹ foríjì àwọn ọmọ yín náà ni.
Kẹ̀kẹ́ wá lè mọ̀ pé next time tó bá tún fẹ́ ṣerú èyí, èmi ò sínú ọba tí àwọn èèyàn ní fẹ́ pèpè mú wa mọ́. No, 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 no.
Àwa ti mọ̀ yín dáadáa, kábíyèsí. Pé ìṣe tí yín ni kì í síbi tẹ́ ìwà kódà níbẹ̀ wá bí wòlímọ̀ ẹ̀yin bàbá wa lọ́mọ kéwù tí Ọlọ́run fẹ́ mi tẹ̀sí ṣe dáadáa ń bẹ̀. Àwa tá a jọ mọ kéwù gan àgbà nǹkan lọ́wọ́ yín jọ náà.
Lukú.
Bàbá.
Ìgbà wo ló yọ lọ síbẹ̀ tó jẹ́ mu?
Ah, ẹ̀yin, èmi nìkan kọ́ mo lọ, sẹ̀mí lọ, Músẹ̀ lọ, Tájù lọ.
Lọ́lọ́.
Ẹ ó dà, mò ń bọ̀. Téèyàn bá ró níye, ẹ̀tọ́ ẹ̀ ní kó bá yọ. Mò ń bọ̀.
Kábíyèsí o, kábíyèsí o.
My dear, nǹkan tó yìí ṣẹlẹ̀ yìí yà mí lẹ́nu. Odidi kábíyèsí, wọ́n dúró, wọ́n ń bá wa sọ̀rọ̀. Kò ń ṣe pé bóyá àwọn entourage tó máa ń tẹ̀lé wọn, àwọn oríṣiríṣi àwọn tó máa ń tẹ̀lé wọn, wọ́n tún ń dárìn.
Honestly.
Kábíyèsí yìí nice o.
Mi ò tí ì rí ọba tó simple tó yìí rí.
Ìyá wa mọ́mọ́ báyìí jù, wọ́n á máa ná owó, wọ́n sì dá, wọ́n dáa jù.
Lukú.
Anakunla.
Irú mi èmi máa ń gbọ́ láàfin.
Ẹ má bínú, torí irú nǹkan tí ẹni ṣe yìí, kí ìlú yìí máa tóbi fẹ̀ sí ni. So mo fi eléyìí ṣe owó pé mo bá yín yọ̀ pé.
Kábíyèsí, ẹ ṣé o. Ẹ ṣé, àmàrí yín bá o.
Kábíyèsí o.
Ẹ ṣé o.
So ká ní ẹ pè mí jọ́ yẹn gangan, mo bá ṣe jù báyìí lọ. Mi ò ní jẹ́ kó mọ síbẹ̀ yẹn nìkan, mo ní láti fún ilé yìí ní royal blessing. Àbí kí lẹ feel? Yeah. Sáré tètè lórúkọ tá à ń pè wégudé.
Amina yàlla.
Arìngọ̀lọ̀ lórúkọ tá à ń pè gọ̀lọ̀.
Amina yàlla.
Ẹ̀yin alálẹ̀ ìlú, ẹ̀yin tẹ́ ẹ dayé yìí mú ẹ o, mo falẹ̀ ilé yín lọ́wọ́. Ìgboro ò gbọ́dọ̀ wọnú ilé yìí, ara ò gbọ́dọ̀ nà wọ́n tó ní ilé yìí. Ẹ̀rọ pẹ̀sẹ̀ là ń bá lèkè kí ni wọ́n máa dùn, ire ayọ̀ kó máa wọnú ilé yìí wá. Ó dàṣẹ o.
Kábíyèsí, ẹ ṣe àdúpẹ́ o, ẹ̀yin náà pẹ́ lórí oyè o. Ẹ ti fọmọ kékeré ju.
Bàbá lẹ fọmọdé joyè yìí.
Ẹ fi àgbàlagbà ló.
Bàbá lágbà lẹ fi lò.
Ọlọ́run ọba. Ah, kábíyèsí, ẹ yà mí lẹ́nu o. Wọlé àlòkùnrin àná, ẹ yà mí lẹ́nu.
Báwa ṣe ń ṣe kiri rè.
Ẹ ṣeun, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣé kábíyèsí sá. Ẹ ṣé kábíyèsí.
Ẹ free láti wá palace anytime tẹ bá kàn feel like ẹ fẹ́ lọ́ba o.
Mo tiẹ̀ máa wá sà, mo gbọ́dọ̀ wá.
Kábíyèsí.
Mo gbọ́dọ̀ wá. Ẹ̀gbọ́n mi.
Ẹ gbọ́dọ̀ rẹ lójú àti ṣàdúrà sílé yìí, oore lọ́tún, oore lósì, oore wájú, oore lẹ́yìn, ó máa máa jẹ́ tiẹ̀ ni.
Amina yàlla.
Ọkọ mi, ṣé èkó tí ń jáde? Oúnjẹ ti fẹ́ ready now.
Ah, oúnjẹ kẹ̀?
Kí ló ṣe?
Mi lè jẹun, mo fẹ́ jáde, mo fẹ́ jáde. Ah, mi feel like kí n jẹun, mo fẹ́ jáde, mo fẹ́ jáde.
Kí ló dé?
Ah, mo béèrè pé kí ló dé? Ṣé o ò fi ìpara mi gbóná ni? Nǹkan kan ń ṣe bíi pé kí nǹkan máa choke èèyàn, everything, you know? I don't know.
Ẹ ara ẹ gbóná mọ́ jù. Mo dẹ̀ sọ fún ẹ láòrò àná yẹn. Mo ní pé kó lògùn, ó lóò lògùn. Ok, jẹ́ ká máa lọ sí hospital gbà yẹn.
Ó ń kọ́ o, ó ń kọ́.
Ẹ kí wàá
Ó ń kọ́. Àníyàn náà tún kọ́ sẹ́ẹ̀. Ah,
Ẹ, what is it?
Ó mọ nǹkan. Ilé yìí ni problem mi o. Ilé yìí ni problem mi. Mi mọ̀. Ó ilé yìí ó ní mi lára, ara mi ń gbóná, orí mi ń dìde. Ilé yìí sú mi, honestly, ó sú mi o. Ó tọ́.
Kí ni nǹkan tó ń sọ tí ó dùn?
Ó sú mi.
Bóyá nítorí o ṣẹ̀ dé láti South Africa, ó lè jẹ́ weather yẹn ni ò tí ì papọ̀ mọ́ra wọn, torí ẹ̀ ló ṣe ń ṣe ẹ́ bẹ́ẹ̀ yẹn náà.
Weather South Africa? Oṣù wo mo ti dé láti South Africa? Over 2 months ago. Ṣé mo ṣe ń lọ, mò ń dé ni? Àní ilé yìí ni problem mi. Oh, get me. Àníṣe níṣe ló ń ṣe mí bíi pé kí nǹkan máa ṣe hì hì.
A ní kó má sọ bẹ́ẹ̀ mọ́.
kórí èèyàn máa dìde.
Má sọ bẹ́ẹ̀ mo má jẹ́ kó bẹ́ẹ̀ gbọ́. Ah! Má sọ nǹkan tó ń sọ yẹn mọ́ náà. Ìjọ òla kó délé yìí, olówó mòrù mú ẹ. Ẹ tó ló bá mú ẹ ṣe, èsì látọ̀ káàkiri yìí náà. Èmi gan ni mo máa ń pa lóru tó tútù bá mú mi. Olú àná bó ṣe lóru mú ẹ, òtútù mẹ́mi ni. Bọ̀ mo ní láti endure. Ó wá ní ká kó kúrò ń bo nílé ta ṣẹ̀kódé.
Nà gbọ́, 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 gbọ́.
What?
Gbọ́ mi dáadáa.
Ó mọ̀ pé tèmi bá ti sọ ọ̀rọ̀ tèmi, final ni. And I am saying this again, it is going to be final. A máa kó jáde nílé yìí, and that is another final. Kó sí nǹkan tó máa ṣe sí o, kò dẹ̀ sí nǹkan tí anybody máa ṣe sí. Mi ò gbélé ìmọ̀ ọmọ ló ti sú mi, mi ò fẹ́ mọ́. Ah.
Baby.
Dáná sungbó! Dáná sungbó!
Ìwọ lọkọ oṣó, ìwọ lọkọ àjẹ́, ìwọ lọkọ ẹlẹ́bọ lóògùn. Bóṣó fojú di ẹ́, aráyé, bàjẹ́ fojú di ẹ́, àfẹlẹ̀ ṣòfò. Ikú tó ń pani ṣojú fúrú, àrùn tó ń gbẹ́ni dè rẹ́ẹ̀rí yàngì. Kó o pẹ́, kó o tọ́, kó o gbó kùjẹ́kùjẹ́. Dáná sungbó!
Inú mi dùn láti rí yín. Ẹ ṣèlérí, ẹ sì mú ṣẹ. Ẹ káàbọ̀ sáàfin Dáná Sungbó.
Kábíyèsí, ṣe rí wípé àwa ti mú ìlérí wa ṣẹ.
Bẹ́ẹ̀ni.
La ṣe wá kí yín láàfin. Àmọ́ ṣé ẹ ò gbàgbé wípé ìyá yín ni a jẹ́?
Mo jẹ́rìí kábíyèsí, wọn ò jẹ́ gbàgbé pé àwa látẹ̀yìntọ̀ tí ń bẹ lẹ́yìn àwọn.
Kábíyèsí, obì wa gbọ́dọ̀ gbó dáadáa lónìí.
Kábíyèsí, ẹ gbọ́.
Àṣẹ.
Ẹ tọ́.
Àṣẹ.
Ìlú ò ní túmọ̀ yín lórí.
Àṣẹ.
Èmi gan ti gbáradì yín lẹ̀ nígbà tí mo ti mọ̀ pé ń bọ̀. Ẹ rí, ẹ rí. Ẹ gbà á.
Ire o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun o.
Orí adé ò gbọ́dọ̀ bínú. Ẹni mo rí adé kó má fọwọ́ padà ọba lójú. Ẹni fojú dọba àwòwò àwò.
Dáná sungbó. Ṣé o rí ẹ̀kọ́ kan nínú tó ṣe yẹn o? Ó túmọ̀ sí pé kì í ṣe pé àwa nìkan ni kábíyèsí dá sí, kábíyèsí dá sí èèyàn, kábíyèsí dá sí ìlú, ó tún dá sọ́wọ́n oníṣẹ̀ṣe. Ó mọ̀ pé wọ́n bá lè mú kábíyèsí kó fún àwọn oníṣẹ̀ṣe lówó, ó mọ̀ pé kí ìlú lè tùbà kó lè túṣẹ́ ní gbogbo ń lọ fún ẹ. Ó túmọ̀ sí pé ọmọ wa wẹ̀ ni. Ṣé o mọ̀ bóyá àwọn òṣàrí ńlá náwó gbowó yẹn ń kó lọ yìí?
Òṣà ò kí náwó, àwọn ló máa náwó.
Ṣé kàn bá náwó kí ni wọ́n bá dùn, ṣé òṣà kò ti náwó? Ó máa ìjẹ̀bì, ìjẹ̀ṣà, ìjọrin, gbogbo ẹ̀kan tẹ dùn mọ́yàn létí. Dáná sungbó, dáná sungbó, òṣà àfi ó dẹ̀ kí n ha sórí o.
Àgbà oyè, call tẹ pé ti wà too urgent jù. Mo dẹ̀ tún débí, mo tún bá àwọn olóyè tó kù. Ṣé kò sí?
I was wondering, torí olóyè ọ̀tún kì í pè pàdé lórí ọ̀rọ̀ tó bá rọ̀.
Sọ méjì tí mo ti pètò lè rí. Just tell me two tí mo ti pètò lé.
Ẹ ti gbàgbé ti àwọn church tó wà lẹ́gbẹ̀ẹ́ palace tẹ̀lé pé wọ́n pariwo. Ṣe bẹ́ẹ̀ lẹ move motion pé kí wọ́n lé wọn kúrò? Ìyẹn ò le.
Ṣé yẹn lè?
Ìyẹn ò wá le.
Ok, mo gbà number one nìyẹn. Sọ number two.
Ẹ wo nǹkan tẹ bá gbé wá fún ni kẹ́ ẹ sọ jàre.
Ṣe ní pé kọ́ lè sọ̀rọ̀. Ìyálóde, kí ló fẹ́ fa àrífín ṣe mo tó sẹ́rí.
Ẹ̀yin kò ní fẹ́ fi ata ìjọsìn létí rò. Ẹ ní fẹ́ bá mi dárò àpárá yẹn mọ́ láyé àti láyé.
Mi ò tiẹ̀ lè tó sí ẹ̀.
Kò possible.
Àjọ títọ́ ìsára wa.
Ẹ wo, ẹ wo, ẹ ká ṣe sùúrù.
Rìsọ̀tì pọ̀nà ìyálóde sí ọ̀tún lọ́lọ́.
Kí ni nǹkan tẹ́ ti torí ẹ̀ pé wá gangan?
Very good. It's all about kábíyèsí. Ó kàn mí.
Olóyè ọ̀tún, àníkẹ́ pè mí kàn mí mọ́.
Tí ó bá jẹ́ pé oyè ìdílé yìí yóò máa joyè ní ó kẹ́rin, oyè kàn mí ní ẹ̀. Let me tell you, like I said earlier, it's about kábíyèsí. Ṣé ìyẹn ò rí pé kò rí i kéèyàn kọ́ ilé ẹ̀, ó kọ́lé tán, kábíyèsí wa pay ẹ̀ ní visit, ó dẹ̀ mo fún yín nílé yìí, èèyàn ra mọ́tò tó fẹ́ máa gùn fúnra ara ẹ̀, ó dẹ̀ ní kábíyèsí mo gbé fún ẹ, má gbé lọ. Ṣé ìyẹn ò rí pé that is not real? It's not.
Olóyè ọ̀tún, èèyàn wò ṣùṣùṣù, kábíyèsí, ẹ gba mọ́tò yìí mo fún yín. Kì í ṣe pé kábíyèsí lọ ilé ẹ̀ lọ gbé mọ́tò.
I wonder.
Ẹlòmíì dẹ̀ tí wọ́n ṣoṣo ní kábíyèsí o, ilé yìí o, mo fún yín o. Ìyẹn lẹ wá torí ẹ̀ pè pàdé.
Àbí?
Ah, ẹ lè imagine o, lórí ọ̀rọ̀ báyìí, òun náà ń pè pàdé fún.
Ìyálóde, kò yẹ ìwọ náà wọ́ndà. Ẹ jọ, ṣé tí n bá ti fẹ́ pẹ̀lú ìpàdé ìjọ mi kí n bá tẹ̀ sí mọ́?
I don't care.
I don't care. Ẹ̀wọ́n ọmọ àlá, ẹ̀wọ́n ọmọ àlá tó ń fi Èkó sọ òyìnbó. I don't care. I don't care.
Àgbà oyè, Ẹ ṣe sùúrù, ṣẹ́ bẹ́yìn lè pè wá wá síbí? Ó dà, kí ni solution gangan gangan kan tẹ́ fẹ́ ká ṣe kankan jẹ́ ká mọ̀?
I will confront him. Yes, I will confront kábíyèsí.
Ẹ èmi support yín.
Eléyìí ní spiritual, it's not real.
Ọ̀tún.
Yes.
Tẹ bá wẹ̀yìn, ẹ lè rí.
Mi ò ní sọ́gbà tó bá wà palace.
Mo fẹ́ mọ̀ gbàtẹ́ fẹ́ wà palace tí mi ò ní síbẹ̀.
Jọ ìyálóde, do I have your support?
On what? Ẹ mọ̀ kó tẹ̀ ní nǹkan tó gbé mi wá síbí báyìí lénìí lórí àwọn ọmọ tó yẹ pé yẹ kán lọ sí school yìí.
Dáná sungbó.
Ẹ wo, olóyè ọ̀tún ò tí ì dé o.
Ẹ ìyálóde, àwọn ni a jọ sọ̀rọ̀ tán ní ìsìn, wọn náà ti wọnú palace, ó yẹ káwọn náà ti wọlé.
Àwọn náà rèé.
Ọ̀tún ọ̀tún gba oyè.
Ẹ má bínú pé mo pẹ́, mo ń attend sí guest kábíyèsí ni. Kí lẹ fẹ́ ní ti jíjẹ àti mímu?
A dà fún ẹ, wo wákàtí kan sí ìsìn àránṣẹ́ sí ẹ, gbogbo ń tá a bá máa jẹ pátápátá a sọ fún ẹ. O ṣeun, a dà fún ẹ o.
Àgbàwòye, ṣe rí gbogbo bí tá a fẹnu kò sí yẹn, tẹ́ ẹ sọ pé ilẹ̀ máa sọ yẹn, ẹ sọ fún kábíyèsí kó tó di pé àwọn bẹ̀rẹ̀ tí wọ́n gbogbo ẹ bọ́ kó bọ́ sára wọn ká já gbogbo ẹrú.
You don't have to tell me. Yes, that is why I'm here. Ìjọ tí a bá rí bí òní bí wọlé. Enough is enough. Enough is enough.
Àgbà àgbà.
Kábíyèsí o, kábíyèsí o,
Ọba ń kí ọba ń kí ọba ń kí. Kò sígbà tí mo lè rí tínú mi ò kì í dùn. Ìyẹn ló jẹ́ kí n múrin sẹ́mi tí mo fi sọ pé ènìyàn láṣọ mi, ènìyàn láṣọ mi, bí mo bá rí ènìyàn inú mi á dùn.
Ara mi á yá gágá.
Ènìyàn láṣọ mi. Let me start from.
Olóyè ẹgbà sọ̀rọ̀. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ìyálóde.
Kábíyèsí, ẹ ṣé wọn, kábíyèsí, ẹ ṣé wọn.
Ṣẹ́rí tí mo fún yìí, appreciation ni mo láti appreciate yìí.
Ìdí àti túmọ̀ rèé, ǹjẹ́ jẹ́ mọ̀ pé oyè tí mo jẹ láti ọjọ́ tí mo ti jẹ́, mi ò ever fi ìṣẹ́jú kan regret pé mo jọba ìlú. Kò dẹ̀ sí ní tó fà support yín ni o, kì í ṣagbára mi dóò tẹ̀tẹ̀ kókó mi ti lómi ńlẹ̀ kójú tó rọ̀ sí. But all the same, support yín gangan fún mi, ó tún wá jẹ́ kí mi gan máa wá wà òkè. So mo láti appreciate yín gan seriously. 200,000 naira ló wà nínú envelope tí mo fẹ́ ní kankan yín yẹn. Mo láti appreciate yín. Mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. Ẹ má bínú o pé ọ̀tọ̀ ni tí ẹ pè mí fún, ọ̀tọ̀ ni tí mò ń ṣe. Wọ́n ní ẹ̀yin olóyè pé ẹ fẹ́ rí mi, ẹgbẹ́ olóyè ọ̀tọ̀ wọ́n lè fẹ́ ṣèpàdé pẹ̀lú mi.
Ẹ bẹ́ẹ̀ ni kábíyèsí, a kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni. We want to thank you for the gift. God bless you.
No, nǹkan tí mo gbọ́ ni pé àwọn olóyè mo fẹ́ àbí.
Àgbà oyè, ṣe bóun yẹn lójú board tí wọ́n lẹ̀ mọ́bẹ̀ pé the king will be meeting with the chiefs, ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n append signature yín sí.
Ṣé mo deny? No, ṣé mo deny? Yes, kábíyèsí, òótọ́ la fẹ́ rí yín. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún dáadáa tẹ́ ń ṣe fún wa. I want to specially, on behalf of all the chiefs, appreciate you. God bless you. Thank you very much. Ọ̀tán.
Ọ̀tún. Tẹ́ ẹ sọ wípé.
Màá bẹ́ẹ̀ lójú o. Tí bá bẹ́ẹ̀ lójú eyín ẹ̀kan yòókù àfọyọ̀ sẹ́mi sí mi. Add double gap.
Ẹ òtítọ́ ẹ it's okay, it's okay. A gbọ́dọ̀ máa bára wa jà torí pé ẹ̀yin olóyè ń finú kan bá mi ṣe, òun ló jẹ́ kí lè máa tùbà kó máa túṣe. Tẹ́ bá wá sọ pé ẹ lọ́rọ̀ kan tẹ́ fẹ́ bá mi sọ, kò sí problem nìyẹn. Bọ̀ èmi lọ́rọ̀ tí mi fẹ́ bá yín sọ. Now, inú mi dùn pé tí ò bá ń ṣe gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ lọ́mọ lókè òkun. Ṣé o rò pé èyí tí wọ́n lò nílùú òyìnbó ó ti tó ni? Ó yẹ kó wá sílé, kí wọ́n wá sí ààfin, kí n gbọ́wọ́ lé wọn lórí.
Ọwọ́ blessing, ọwọ́ àbùkún.
Ẹ̀gẹ́ tiẹ̀, kí n fi ìbùkún kí n tó fi kúnnú ayé wọn, kí n wá sọ tí mo fẹ́ kí wọ́n ṣe sílùú. Àbí tí mò ń sọ ò dáa ni?
Ẹ sọ Sọ dáadáa.
Ó dá kábíyèsí. Ènìyàn lájọ mi, bí mo bá rí ènìyàn, inú mi á dùn, ara mi á yá.
Gbáà ní kábíyèsí gbàjọ sí wa lẹ́nu. 200 million.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀? Ní tó ṣẹlẹ̀ yóò tó torí. Kí ló ṣẹlẹ̀ tó wá tó torí?
Kò tó torí.
Orí ẹ̀sà ìpọ̀ tó bá jẹ́ pé torí tó wà lápò mi ni o lè rí kankan sí i. Ṣùgbọ́n tí bá ti dé kí ni mo dé?
Àgbáyòsì ni yín.
Èmi àgbàyà.
Ṣé ibi tí a fọ̀rọ̀ sí nìyẹn? Ẹ̀yin lérí fúrù kọ̀ọ̀kan kí tá bá ti dọ́dọ̀ kábíyèsí, ẹ̀yin máa sọ̀rọ̀. Ah, ẹ wá débẹ̀ tán, ẹ bẹ̀rẹ̀ sí í yọ̀rọ̀ padà.
Tó mi ò sọ̀rọ̀.
Ẹ sọ.
Nígbà mi ò sọ̀rọ̀.
Èèyàn burúkú ni. Ẹ ṣe èèyàn rẹ̀ rárá. Ẹ dúró ná. Kí ni nǹkan tó dá yín lójú pẹ̀lú ìnà mi ná? Tẹ́lẹ̀ ẹ máa gbá mi létí.
Ṣé mo lè gbá létí?
Èmi. Máa ti lọ nà yín jù, máa nà yín jákujáku.
O bí ẹ dá. Let me tell you, so let me tell you. Bóyá ojú pé mo ju ẹ̀rọ fún wò mí. I was once a boxer. Mo ti jẹ̀sẹ̀ tí o ti gbá mi lẹ́sẹ̀ lórí tí mo lose memory. Tí bá kó ẹ̀ṣẹ̀ bú ẹ̀, tí bá kó ẹ̀ṣẹ̀ bú ẹ̀, kábíyèsí àgbá ẹ̀ tí.
Ṣé ẹ rí memory yín tẹ́ lùsì ń gbà yẹn? Tí bá yẹn ẹ gbàgbé ọ̀nà lẹ́yìn.
Tí bá kọlu ẹ̀, mo bá mo lè gbàdúrà. Máa tọ́ ọ, ẹwọ́ ọ̀nù ẹ̀ o, ẹwọ́ ọ̀nù ẹ̀ o, kò dédé bínú ẹwọ́ ọ̀nù ẹ̀ o.
Ọ̀tún, ọ̀tún, ẹ ṣe sùúrù.
Ní káwọn ọmọdé máa rí mi fín.
Ẹ sà, èmi lọ́mọdé, sisi ní sisi ní mi.
Eléyìí máa ń ṣe é, àbí ṣe eré lè yọ, màmá kí ló ṣe mí?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Gbogbo tẹ́yìn náà ṣe ṣe bí bàtẹ́ ń kó àsọwọ́ ni, ó ní wọ́n tó ṣàjọ sọ lẹ́yìn.
Mo mú ẹ sọ́wọ́, no, ṣé mo mú ẹ sọ́wọ́ kẹ̀gbẹ́ lè gbẹ ni? No, condition tí wọ́n bá nù lé yẹn, ṣé èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀? Wèrè ni ẹ.
Ẹ ṣe èèyàn rẹ̀.
Orí ẹ ti dàrú. Ó ti yáwó.
Tí ẹ bá súnmọ́ mi.
Ó ti yáwó. Gbà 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 ó yá ó ní lọ ìlọ ó ní lọ. For how long ni nǹkan ṣe máa máa lọ báyìí? A kì í ṣọmọdé. Báwo ni nǹkan ṣe máa máa bàjẹ́ tá a máa mọ̀ tá a dẹ̀ ní sọ̀rọ̀? Tá a dẹ̀ mọ̀ pé tá a bá sọ̀rọ̀ làtúnṣe lè wá. How long we will continue to keep quiet? Eh? Gbogbo wa la mọ̀ pé tó ń ṣẹlẹ̀ yóò rí. Èèyàn afọwọ́ rẹ̀ ṣiṣẹ́, àmẹ́kẹ̀wó, ara nǹkan tó wú, kábíyèsí adẹ́rì, this thing is beautiful, adẹ́rì mo fún yín. It's not real. But kábíyèsí, I can assure you, gbogbo owó tó wù kó ní dìímú, gbogbo nǹkan tó fẹ́ fi impress mi dìímú, tó bá gbé iná kárí kábíyèsí, màá sọ̀kalẹ̀ fún ẹ, mo promise ẹ. Gbogbo tó wù kó máa jó ẹ lọ́wọ́, màá fi jólẹ̀. Èmi ọ̀tún ni mo sọ bẹ́ẹ̀.
Tó o bá fẹ́ kọ́ mi nínú yọ̀, ọwọ́ tó ń gbé yẹn má gbé mọ́. Àníṣe Àdìo, tó o bá fẹ́ kọ́ mi nínú yọ̀ sẹ́, ẹsẹ̀ tó ń gbé yẹn má gbé mọ́. Láì jẹ́ bẹ́ẹ̀, ó máa parẹ́ bí sọ́ni.
Ah! Yes! Irú àlá wo lélẹ̀? Ẹnì yìí ń sọ fún mi wípé kí n má sùn mọ́ kábíyèsí. Ó ń wọ̀nù mi. Kábíyèsí. Kábíyèsí o. Máa yọ sí. Ó dàárọ̀. Ó dàárọ̀ kábíyèsí. Ha. Ha. Kò yé mi mọ́ o.
Mo ní kí wọ́n béèrè pé kí ni jíjẹ àti mímu.
Well, kábíyèsí ni wọ́n ránṣẹ́ sí mi pé àwọn fẹ́ rí mi. Mi ò dẹ̀ tí ì rí wọn. Kò dẹ̀ ní polite kó jẹ́ pé ẹni tó pè mí, mi ò tí ì rí oúnjẹ mo kọ́kọ́ ń jẹun. Mo mọ bí tá ti ń jẹun. As soon as tí n bá ti yanjú pẹ̀lú kábíyèsí, máa pè é.
Ó dà bàbá olóyè.
Thank you very much. Kábíyèsí o. Kábíyèsí o, àlàyé wa. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Drop phone away.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí, very long time ago, kẹ́ tó di ọba, doctor ti diagnose mi pé mo ní high blood pressure. Mo ná owó gan.
Ẹ̀mí mi fẹ́ bọ́ kó tó di pé mo bọ́ nú ẹ̀. Kò dẹ̀ sọ mí wò mọ́ láti ìgbà yẹn. Nígbà tẹ́ ẹ pè mí lálẹ́ àná wípé ẹ fẹ́ rí mi ní palace, gbogbo symptom high blood pressure yẹn ti padà sára mi. Orí ti ń fọ́ mi, ara ti ń dùn mí, gbogbo ara mi ti ń gbọ̀n. Mi ò get ara mi mọ́ látàná. Your Majesty, for the past 10 minutes táwọn èèyàn ti Fèmí àti yín lẹ́ǹbí, ẹ sọ nǹkan kan, ẹ wò mí, ẹ gbójú kúrò, ẹ wò mí, ẹ gbójú kúrò, ẹ wò mí, ẹ gbójú kúrò, ẹ smile. Kábíyèsí, kò yé mi, kí ló ń ṣẹlẹ̀, kábíyèsí?
Olóyè ọ̀tún.
Your Majesty, my king.
Ah, àgbàlagbà ni mo tún confam lónìí, torí pé gbogbo ibi tí mo fẹ́ sọ̀rọ̀ dé, ibẹ̀ gangan lẹ ti sọ̀rọ̀ dé. So tí n bá sọ anything, bí ìgbà tí mò ń ṣe àtúnwí asán ni. But question kan wà tí mo fẹ́ bi yín láàrin èmi àti yín. Kí ló dé? Kí lẹ ṣe mi, olóyè ọ̀tún, tẹ́ fi decide láti máa lé mi kiri lóru?
Kábíyèsí aláìwá, èmi kẹ ẹ, èmi mi ò tó bẹ́ẹ̀, kábíyèsí. Mi ò mọ kankan pa tẹ́sán, kábíyèsí. Kábíyèsí, ẹ o, ẹ yẹ kì í ṣí fìlà, èmi kí n bọ́ aṣọ mi. Èmi àti ẹnìkan lájọ wà níbí, kí n bọ́ gbogbo aṣọ lẹ̀ pátápátá. Ẹ lè rí gbére yọ kan lára mi. Mi ò mọ̀ ń pe ewé, mi ò mọ̀ ń pe egbò, wọ́n kàn sèmi jí láti kékeré ní, kábíyèsí. Ẹ̀yin mo kàn fẹ́ bẹ́ẹ̀ pé múra pẹ̀rẹ́, kábíyèsí. Ẹ jọ̀ọ́ kábíyèsí, mi ò jẹ́ báwọn dìtẹ̀ yín, mi ò yájú sọ́ba, mi ò dìtẹ̀ sọ́ba.
Olóyè ọ̀tún.
Kábíyèsí o, àpẹẹrẹ mo rí o, kábíyèsí.
Bí Gbàdàmọ́sí bá ń lùlù àkóbá, ẹni tó máa jó kì í ṣọ̀bọ̀.
Kì í ṣọ̀bọ̀, kábíyèsí.
Mo kọjá ń tẹ̀ ń ro, olóyè ọ̀tún.
Kábíyèsí.
Ǹjọ́ tẹ bá mọ̀ dáná ṣùgbọ́n ó, olóyè ọ̀tún.
Kábíyèsí.
Ọ̀rẹ́ mi dẹ̀ nìyí o.
Ṣe kábíyèsí.
Ó dẹ̀ má bínú tí n bá ti kọ́ra mọ́ yín.
Ẹ kọ́ra mọ́ mi, kábíyèsí.
Tí n bá ti fohùn líle báyìí sọ̀rọ̀, ẹ má bínú. Ìkíní yẹn ló fẹ́ ṣe bákan bákan lára.
Kábíyèsí o.
Bọ́ǹkì wa.
Kábíyèsí o.
Ẹ Ẹ jókòó, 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 jókòó.
Kábíyèsí o. Kábíyèsí.
Jókòó.
Ẹ ṣeun kábíyèsí. Kábíyèsí o.
Ah, kí ni mo lè ṣe fún ẹ?
Ẹ ṣeun kábíyèsí.
Orúkọ mi ni Alhaji Audu Ẹlẹ́ran. Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ̀yin ò mọ̀ wá, ṣùgbọ́n àwa mọ̀ yín dáadáa. Kábíyèsí, èmi ò sí nílé, mo ti lọ sí ibi tá a ti ń ra ẹran ó tójọ́ mẹ́ta. Ṣùgbọ́n àwọn ọmọ tí mo filẹ̀ sílé tí wọ́n ń kó ẹran jẹ káàkiri, mo dé ni wọ́n wá ń jíṣẹ́ fún mi pé kábíyèsí kọjá níbi táwọn ti ń da ẹran. Kábíyèsí wá nawọ́ sí àwọn ẹran kan pé á ẹran ló da báyìí tí wọ́n bọ́ yóò dáadáa báyìí, pé àwọn nífẹ̀ẹ́ sí i. Kábíyèsí láwọn nífẹ̀ẹ́ sẹ́ran.
Mo ti rántí o, olóyè ọ̀tún.
Kábíyèsí o.
Ó yẹ kẹ́ ẹ rántí ọjọ́ Sátọ̀dé ni.
Mo rántí dáadáa kábíyèsí, mo rántí dáadáa.
Ẹ rántí?
Dáadáa. Rántí.
Ah, ṣé màá ti ń jọ jáde ń jọ Sátidé ni?
Rárá o kábíyèsí.
Kí ló dé wá jẹ́rìí sí pé dáadáa ẹ rántí?
Ẹ fi lọ̀ mí ni kábíyèsí.
Ṣé ìyẹn wá lórí tẹ ẹ parọ́?
Ó bá mi lójijì ní kábíyèsí. Ẹ mọ̀ pé mo sọ pé mò ń nọ́ọ̀sì BP. Hypertension ń ṣe mí gan-an. Kábíyèsí o.
Anyway.
Kábíyèsí, àwọn ọmọ yẹn mo bá wọn jà, mo bá wọn wí pé ó yẹ kẹ́ ẹ mọ ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe nígbà tí kábíyèsí ti láwọn nífẹ̀ẹ́ sí ẹran yẹn, ṣùgbọ́n àwọn ò mọ̀ nìyẹn. Èmi tí mo dẹ̀ jẹ́ bàbá wọn, mo mọ̀ ọ́, mo ti dé, mo wá ṣe ẹ̀tọ́ tó yẹ káwọn ọmọ ṣe tí wọ́n fi agọ̀ tí wọ́n fi ṣe fún yín. Ẹran 10 tó yó dáadáa mo ti kó wọn wá, wọn wà lágbàlá báyìí bàbá.
Màálù 10.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Inú mi máa anyway, ìyẹn ò ṣe problem. Ẹ jẹ́ n tó mọ̀ ni, èló ní owó màálù kan, kí n lè times ẹ̀ by 10, kí n lè mọ iye tí màá fún yín, kán fún yín lówó yín sí.
Kábíyèsí, ẹni tó lẹ́rù ló lẹ́rù.
Ẹ ṣe hands.
Inú mi dùn bàjẹ́, ilé ìmọ̀ bá lu èèyàn.
Mo ti rí i pé ẹ ní high blood pressure lóòótọ́.
Sá.
Ẹ ní ẹ̀jẹ̀ ríru. Ẹ ní ẹ̀jẹ̀ ríru. Ẹ bọ̀ tí inú mi dùn pé lè ṣojú yín, torí táwọn èèyàn mìíràn máa lọ sọ nǹkan mi ń ta, inú mi dùn pé ó ṣojú yín, àbí èmi àti yín lájọ máa wá dé àgbàlá, lájọ máa lọ fojú wo màálù yẹn. Ẹ pé
Ẹ̀ǹjọ́ láwọn ayé ni kábíyèsí.
Ok, ìwà ni wọ́n torí ẹ̀ fún mi.
Ìwà ni.
So ìwà mi sọ dà bẹ́ẹ̀.
Kò ní dáa fẹ́ tó bá tí ò ní dáa fún ìwà yín dáa jù.
Èmi dẹ̀ ń ṣe tèmi fọ́lọ́run ni. Ẹ olóyè ọ̀tún, ẹ jẹ́ ká jọ débẹ̀ ká jọ rí i. Ah, ó máa ṣé rí àwọn èèyàn kan wà tán ọmọ yìí ọba.
Ìwà yín ni, kábíyèsí.
Ṣé bẹ́ẹ̀ ni wà mí gbà?
Ó kọ́ mi lẹ́sẹ̀ ní.
Ẹ pẹ̀lẹ́.
Ìwà yín ni, kábíyèsí o.
Alájà, ẹ mọ̀ nílẹ̀, ẹ dákun, ẹ jókòó, ẹ jókòó. Ah, ah.
Mo ti rí àwọn alájà nu wọn tí wọ́n dé, tí wọ́n ní àwọn fẹ́ rí bàbá ni mo fẹ́ mú ọbọ̀ lọ́dọ̀ yín.
Bó o ní àbúrò mi ńkọ́?
Àlàáfíà ló wà, àmọ́ kò tún ṣàlàáfíà ló tó wà o.
Ẹ ọ̀ṣùbìlà, kí ló ṣe?
Ẹ ṣáà mọ ilé tí ẹ wá bá wa.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, àjọ lọ́rọ̀ ni.
Èmi àti yín jọ lọ́rọ̀.
Lukú, ìwọ fún aláì náà.
Bàbá ọkọ mi, mo máa ń like bọ́n ṣe máa ń bá yín fi Àjàsà sí àwọn nǹkan tẹ́ bá ń sọ yẹn. Ó dáa kán jókòó because àmọ́ ẹnu tí àṣẹ wà tádúrà máa fi gbà.
Oya, oya.
Bàbá ọkọ mi, ilé tẹ́ ẹ ṣẹ̀ wá bá wa ṣe recently.
Ilé jìnrẹ̀ jìnrẹ̀ tá a wá wọn. Àti ó ní gbogbo gíláàsì tí gbogbo nǹkan bẹnu rẹ̀, tí gbogbo rẹ̀ ń dán yínrín tí mo sì ń tọrọ Ọlọ́run pé ẹ̀yin o.
Lukú.
Nàkúnlá.
Ọkọ mi kàn déédéé jí láàárọ̀ ọjọ́ kan, ó ní àgbébí mọ́, ilé yìí ti sún òun. Mo wá sọ pé àgbébí mọ́, ilé yìí ti sún ẹ̀kẹ́. Kí ló rí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣó lálàá ni àbí nǹkan kan ṣẹlẹ̀ níta tó jẹ́ pé inú ilé yìí ló wà? Ṣàlàyé fún mi. Ó ní rárá o, àfi ká kó kúrò nílé yìí.
Wọ́n sì lè sọ bẹ́ẹ̀ nírú ilé wọn, ilé alálùbáríkà báwọn, nílé tí o ti josù bíi 6 lọ tá a sí wọn, ilé jìnrẹ̀ jìnrẹ̀ wọn, tí gbogbo nǹkan mèremère ń bẹ nínú rẹ̀ tí ń wọ̀ mí lójú pé Ọlọ́run Elédùmarè.
Lukú, Lukú, o ṣeun. Ẹ alájà, ṣe ẹ rọrọ ẹ̀yin alákọ̀wé, àfi sùúrù ni. Ẹ dákun, ṣé kìí ṣe pé ẹ ti kọ́lé nǹkan, ẹ ti parí ẹ̀, kọ́kọ́ rẹ̀ ó tó mọ̀ pé àwọn oníṣọ́ọ̀ṣì ń bẹ ń bẹ tó jẹ́ pariwo wọn kò ní jẹ́ kẹ́ ẹ sùn, àbáwọn onímọ́ṣáláṣí tó jẹ́ pé báwọn yóò bá ti bẹ̀rẹ̀ tàjúùdù wọn àṣemọ́jú kedere ni tí ò ń jẹ́ kẹ́ ẹ sùn, òun ló ṣe mọ́kọ rẹ̀ pò ń fẹ́ kó ń bẹ́.
Ṣọ́ọ̀ṣì? Kò sí ṣọ́ọ̀ṣì lágbègbè wa, bẹ́ẹ̀ ni kò sí mọ́ṣáláṣí. Everywhere wà quiet ni. Mi ò kàn mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀dà, àbí àwọn alọ́kó ló ń kígbe, àbí wọ́n ń dà yín láàmú ládùúgbò yẹn, ó jẹ́ àwọn làbúrò mi rò tó fi ní òun kò ní.
Bàbá ọkọ mi, tẹ bá gbàgbé, ẹ má bínú, màá rán yín létí. Ẹ mọ̀ pé nígbà tẹ fẹ́ wá ṣàdúrà sílé wa, ẹ pè wá ní àṣẹpẹnu gate kó tó di pọ́n aláwọ̀ yín kẹ́ wọlé. Bíi géètì méjì lẹ máa kàn kẹ́ tó dénú ilé wa, torí ẹ maximum security ó wà káàkiri agbègbè wa. Kò sí alọ́kólóhunkígbe. Gbogbo nǹkan, anybody tó bá gbé nǹkan sílẹ̀, ó máa bá ká gbé nǹkan síta gan, á máa bá, because gbogbo àdúgbò wa ló wà secure.
Yóò ní tábúrò mi náà rí.
Wọ́n ti gbọ́dọ̀ fi ilé ń lẹ̀.
Àmọ́ ìwọ mọ́ ọ lọ, èmi ó pè àjọsọ, yóò yérò rẹ padà, yóò yí padà.
Mi ò bá ní kẹ́ máa pè báyìí, bóyá kájọ máa lọ bá, because kí ni ó ti sú mi, láì ṣe pé bóyá nǹkan ń ṣèyàn nínú.
Kò lè tó bẹ́ẹ̀, ìwọ Fèmí àti ẹlẹ́ sọgbọ́, yóò gbọ́ sí mi lẹ́nu, tí bá ń bẹ́ ń bẹ́ yóò jẹ́ kí n mọ̀ sọgbọ́ ẹ̀ tẹ́wàdúrà.
What right, what audacity, what effrontery ló ní láti gbé ọ̀rọ̀ tí èmi àti ẹ tí a jọ sọ ní tọkọ-tìyàwó wá nínú ilé wa yìí tó gbé lọ fún àwọn alàgàtà kan? Right wo ló ní ná?
Alàgàtà? Nǹkan tó ń sọ yìí, come to my level.
Oh, Má láyé ẹ, má láyé ẹ. Kí ni nǹkan tó mú ẹ tí a sọ̀rọ̀ nínú ilé, ọ̀rọ̀ ti wá jẹ́jẹ́jẹ́jẹ́ nínú ilé, tó wá gbé yẹn, tó sọ pé ẹ o, ọkọ mi o, ẹ o fẹ́ kúrò nílé o, ẹ o fẹ́ ṣe kíní kan pẹ̀lú ilé o, kí ló kàn wọ́n? Bàbá bàbá èèyàn wọn ló bá mi kọ́lé tó ń gbé ọ̀rọ̀ mi lọ síta?
Ó ṣe yé mi ń sìn ni, jọ̀ọ́ má bínú. Àáfà tó jẹ́ blood brother ẹ tí mo lọ fọ̀rọ̀ ẹ lọ torí kọ̀ rẹ̀ òye mọ́ ipò ló fẹ́ fi lé sílẹ̀ pélé ń gbóná mọ́ ẹ, àwọn tó lára ta ọmọ ilé ọmọ bàbá ẹ.
Two shall become one ni wọ́n sọ. Ọkọ àti ìyàwó wọ́n á gbé papọ̀ ní ìrẹ́pọ̀ láìsí ẹnì kẹta, underline, láìsí ẹnì kẹta. Hello, ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ, any other family member, ẹnì kẹta ni. But let me not clear it, let me clear it.
Ẹnì kẹta ni.
Máa jẹ́ kí mi clear o.
Ní blood ẹ.
Oh no, sori ọ̀rọ̀ ilé tí à ń sọ yìí, I have taken my decision, I have taken it. Èmi ni mo ní ilé yìí, èmi ni mo kọ́, èmi mo lè ṣe bó ṣe wù. Tó bá wù mí, tó bá wù mí,
Màá ní kàn dáwó. Tó bá tún wù mí, màá fi tọrẹ. Gbọ́, ó ní kọ́bọ̀ bẹ́ẹ̀, ó ní ló bẹ́ẹ̀ bà ní ẹ̀. Mo ṣiṣẹ́ owó mi, mo pè é pé mo kọ́lé síbi kọ̀ọ̀kan wá wò ni. What right náà ló wá ní láti máa pàṣẹ bí mo fẹ́ ṣe lé mi? Gbọ́ o, my decision is final in my house. Nǹkan tó bá wù mí ni mo lè fi ilé mi ṣe. Ẹ gbọ́, nǹkan tó bá wù mí mo lè fi ṣe o. Kí gbogbo yín kẹ́ lọ sórí agbẹjẹmọwọ́. Ẹ ti gbọ́ o, ẹ lọ sórí agbẹjẹmọwọ́, ẹ lọ sómọwọ́ o, ẹ lọ sómọwọ́ o, ẹ lọ sómọwọ́.
Fọlárìn, wò ó fẹ́ gbọ́, àáfàá nìkan mo sì fẹjọ́ ẹ̀sùn. Bó jẹ́ pásítọ̀ mo máa fẹjọ́ ẹ̀sùn, babaláwo gan mo máa fẹjọ́ ẹ̀sùn. Ìwọ àti ta ni? Èmi àti ẹ̀ nínú lẹ́yìn.
Larry, what is going on? Mo check mail mi sìn. Ọ̀tọ̀ ní document tó send sí mi. Why?
Well, ẹ má bínú, sir. I'm very sorry, sir. Bí mo ṣe ń bọ̀ nínú ọ́fíìsì nísìn ni mo rántí pé wrong document ni mo send sí yín, sir.
Bó ṣe ń bọ̀ wá sínú ọ́fíìsì mi ló ṣe rántí pé wrong document ló send sí mi.
Bẹ́ẹ̀ni, sir.
Why are you here? Tó o bá lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. And why tó fi jẹ́ pé ìwọ ló ń send ẹ̀, ìwọ ló ń ṣe? Kí ló ń ṣe?
Ẹ wò ọ̀gá, ẹ má bínú sir, ṣé rí a lot of things ló yẹ kí n máa ṣe ní ọ́fíìsì tí wọn kì í jẹ́ kí n ṣe. Mi ì dẹ̀ mọ̀ why. Ẹ bóyá wọ́n rò pé mo dẹ̀ fẹ́ gba position wọn ni, torí mi ì understand.
Anyway, ó lè má yé wọ ohun tó ń ṣẹlẹ̀ ti yé mi. Inú bí mi lóòótọ́, but mo máa control ara mi. Bí ìtẹ̀gbọ́n-tàbúrò lájọ ń ṣe nínú bí. Kò síbi tí mo fẹ́ tì yín sí, kò síbi tí mo fẹ́ lé yín lọ. Ìyẹn tí ẹ bá mójútó ṣe yín, tí ẹ dẹ̀ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Gbogbo irú mistake tó ṣe yín sìn, tèmi ò bá jẹ́ni tó máa wò dáadáa, ṣùgbọ́n ó lè ba nǹkan jẹ́. So now, go back to your office, Larry. Ẹ jọ lọ síbẹ̀, the right thing tó yẹ kẹ́ ṣe, ẹ ṣe, kẹ́ dẹ̀ send the right document sí mi sí. Ọlọ́dún kan go kò sí ọ̀rọ̀ sí.
Kábíyèsí, àwọn aṣọ yìí ṣáà máa ń fìtì lára ọ̀tọ̀.
Ọlọ́run.
Tí o bá ṣe pé bí àrífẹ́.
Ẹ gbà mí lọ́wọ́ yẹn lédè.
Gan ló wù mí kébì. Olóyè ládánwò.
Ẹ jẹ́ kó lóye dánwò, ẹ jẹ́ kó lóye, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ o. Tí ó bá ti lè san owó tí kábíyèsí ń san, kó gbàjọ lọ́bẹ̀.
Má gbé wọlé.
Ọ̀rẹ́ mi rèé.
Ẹ rọra sí, ẹ má bẹ, má bẹ, má bẹ.
Ọba gẹ, ọba gẹ, ọba gẹ. Ọ̀rẹ́ mi rèé.
No, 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 ọ̀rẹ́ mi, má bínú. Mo ṣe sá eré bọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí PA sọ fún mi náà ni.
Okay.
Ló fà á tí mo fi ń rush bọ̀.
Okay, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú sà, mi wà ń bí ní.
Ìjẹta ni sà.
Ibi ìjẹta sà, mi jókòó sí bí títí títí wọ́n ní pé máa tó dé, ẹ máa tó dé. Ìgbà tí mi ò tètè rí yín, right? Mo lọ sílé. Mo ti wá sọ fún PA wípé anytime tẹ́ bá ti wà lára kí ó pè mí. Bó ṣe pè mí sìn tó tún wá sọ fún mi pé kábíyèsí fẹ́ jáde o ni mo ṣe ń sáré bọ̀. Ẹ pẹ̀lẹ́, mo fẹ́ rí yín fún nǹkan tó wà very very important ní sà.
Oh, I'm sorry. As you can see, èmi àti àwọn olóyè mi à ń lọ sí òde kan. In fact, àti late gan, wọ́n ti ń pè mí lọkọ̀ ìmọ̀ kí n máa bọ̀, kí n máa bọ̀. So mi ò ní lè dúró, but option, two options ló wà. Ìṣẹ́dá kò dúró kí n lọ kí n dé kí n bá ẹ, tàbí kó lọ kó padà báyìí in the next 3-4 hours. Èwo ló rò pé ó máa wà òkè fún ẹ?
Ẹ ìtẹ́ bá ti sọ náà ló dáa sà. Ìtẹ́ bá ti sọ ló dáa.
Ẹ mi ò mọ bóyá fẹ́ sí i.
Kábíyèsí, kábíyèsí, ẹ rí nǹkan tí wọ́n rí o.
No, mi rí anything.
Ẹ wò ta yẹn. Ẹ mọ̀ pé à ń sọ̀rọ̀ mọ́tò kan lálẹ́ àná. Ó ń rè é rí exactly the same model tá à ń sọ.
Are you sure? Are you sure? Tí mo sọ pé mo like rẹ̀ pé mo fẹ́ rà, tí mo ní mo fẹ́ rà.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí fẹ́ ra mọ́tò àbí?
Bẹ́ẹ̀ni, irú eléyìí gangan.
Oh, fantastic, fantastic. Mo jẹ́ lọ́rẹ́ mi tó ń ta mọ́tò.
Ah, inú mi á dùn o.
Gan tó máa.
Òun gangan ni mo like ẹ jù.
Àgbà ọkọ̀.
Ah, kéèyàn máa lọ síbi bí òde lọ́balọ́ba báyìí kó kàn gbé dání. Oh, fine.
Àgbà ọkọ̀ rè. Ẹ bàbá ọkọ̀.
Kábíyèsí.
Yes.
Kábíyèsí.
Yes.
Kábíyèsí. Tó bá jẹ́ pé irú mọ́tò yìí lẹ fẹ́ rà. Àmì pé ẹ fẹ́ ra irú mọ́tò yìí gangan.
Ó wù mí gangan ni o.
Oh, fantastic. Owó tẹ máa tún ná lórí pé ẹ fẹ́ ra mọ́tò yìí máa fẹ́ pọ̀ díẹ̀, and a lot wà tẹ fẹ́ ṣe. Ẹ fẹ́ dá sí ìlú, ẹ fẹ́ dá sáwọn èèyàn, a lot of people máa wá síbí láti fún ẹ̀pù kan àbí míì.
Bẹ́ẹ̀ni, get it.
Ẹ mọ tí mo rò, kábíyèsí, all for you. Ẹ máa gbé mọ́tò yìí lọ. Ẹ máa gbé lọ.
Again.
Ọ̀rẹ́ ọba, ó dà pé kíní ẹ̀ ò tí ì yé mi pé kákan fi lọ òde tá à ń lọ, ká dẹ̀ dá padà wá.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ibi tí Ọlọ́run kẹ́mi dé, mi ní gbé mọ́tò fún kábíyèsí pé mo kàn ìyá kábíyèsí pé kókò. I give it to you. Ẹ máa gbé lọ.
Wọ́n máa gbé lọ pátápátá.
Pátápátá.
Are you sure?
Bẹ́ẹ̀ ni sà.
Náà ń sì tó wá sọ pé o fún mi lọ́kọ̀ yìí. Àwọn properties yìí tó wà nú ẹ̀ nǹkan sí ẹsẹ̀ yẹn
Ẹ gbọ́, ṣé ìkọ̀kan wà nínú yín tó ní nǹkan nínú mọ́tò yìí? Ẹ ní kankan bẹ̀. Ẹ kò sí wàhálà, ohun tó bá dẹ̀ wà ń bẹ̀, a máa ṣàkúrò.
Ó máa ṣe okú gbogbo gbà ó.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn ọlọ́lẹ̀ ìlú a máa dúró tí ẹ o. Ó ní ráwọ̀ owó o. Ẹjọ́ kọ́kọ́ káàkiri yẹn.
Ọwọ́ ẹ̀ ló wà bí ẹ ó yá fún kábíyèsí.
Ń sìn tèmi ti gbà tó ti dọ̀dọ̀ mi báyìí sìn. Báwo ni ìwọ ṣe fẹ́ kó bí àtàwọn èèyàn ẹ?
Kábíyèsí, tọ́lọ́run bá wà lókè, tí àwọn èèyàn dẹ̀ wà láàyè, tẹ́mi wá dẹ̀ ṣe bẹ, tọ́kadà ò dẹ̀ kúrò lórí ilẹ̀. Láìtàláì smọ́bíláì. Kábíyèsí, mo fún yín ní mọ́tò yìí, èmi àtàwọn èèyàn mi àgbọ̀kadà lọ. Bẹ́ẹ̀ni.
Ó mi ní ẹ̀ ó ṣe dáadáa.
Dáná sungbó.
Kábíyèsí o. Ọba kí ọ, ọba kí ọ, ọba kí ọ. Ẹni mọ òkó, ẹkùn láti dẹ́rù.
Orí adé ò gbọ́dọ̀ bínú.
Ẹkùn ọkọ àjẹ́, ẹkùn alẹ́bọ̀ lóògùn.
Ẹni mọ orí adé kó má fọwọ́ padà ọba lójú. Ẹni fojú dọba àwọn wà wò.
Ọba jọba lọ, òkèrèrè láti ń gbóhùn ẹyẹ. Ọba ńlá tó ń gbàdọ̀balẹ̀ ọ̀jẹ̀ wẹ́wẹ́ ọba ni. Kò ṣeé kọlù, kò ṣeé dìmọ́, agbọ́n ńlá tó ń ta ní wọnú ìyẹ̀wò lọ ní. Dáná sungbó.
Kòtò kìrìwò tó ń gbé ní mi.
Dáná sungbó.
Adáná sungbó, adáná sungbó, adáná sungbó.
Orí adé ò gbọ́dọ̀ bínú. Ẹni mọ orí adé kó má fọwọ́ padà ọba lójú. Ẹni fojú dọba àwọ̀ wá wò. Òpó ńlá arógun máa má sáré. Ìbẹ̀rù tó ń bára rẹ̀ lẹ́rù ọkùnrin ogun ni. Dáná sun.